Gbọ́dọ̀ jọ. Kétékété kó má ṣe dúró lórí mi. Ẹni tá ń pè ní fọlọ́nṣọ́ kò yẹ kó fọkàn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ogun ọgbọ́ tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Àwọn dáadáa ń bẹ lóde o. Àwọn títí wọ́n ti bàjẹ́. Wọ́n wá ní kúra. Ìmọ̀ kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
What happened?
Kí ló wà lẹ́nà?
Straight to the business.
Okay.
You,
Okay.
You, ẹ máa lọ sálẹ̀. There is one particular YG. Ẹ máa lọ síbẹ̀, ẹ máa rí chick kan bẹ̀, ẹ máa lọ.
Okay. Yeah, sure. All right.
Capable.
Yeah.
Kí ló ṣẹlẹ̀ nìkan?
No, calm down, calm down, calm down. Ẹ jókòó, ẹ má worry.
Capable, kí ló ṣẹlẹ̀? Time ti lọ náà. Ṣé kí n máa lọ ni?
Ní sùúrù, kí ló máa ń ṣe ẹ́ now? Stop that. Ìwọ particularly, ẹ̀gbọ́n mi ni mo fẹ́ gbé ẹ fún mẹ́rin.
But why tó lè gbé mi náà fẹ́ gún ẹ̀ náà?
No, not that. But one step before another. Jẹ́ kí n handle eléyìí tán náà.
But Capable kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Mi ní party lọ́la, mi dey mo dey broke, kò sí kankan lọ́wọ́ mi. I need money.
Come on, tó bá fẹ́ lọ party máa lọ. Ah, ah, this is business. Don't mama choose for me. If you can't wait, just go.
Mo pé àníṣe méjì tá à ń ṣe.
Má must chop now, kí ló ṣẹlẹ̀?
Come on, and you keep calm.
Ẹnu gbẹ gan.
Ẹnu gbẹ ṣe
Ẹnu gbẹ.
Money o. Àníṣe méjì tá à ń ṣe náà.
Ẹ ṣáà ní sùúrù, just calm down.
At least monkey go chop.
Man go chop now. We go chop now. A lè máa raṣọ.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, mo ní ìròyìn ayọ̀ kan fún ẹ. Mo jẹ ayé.
Irọ́ ni o.
Sórí mo nígbàgbọ́ nínú ẹ̀sìn, mo nígbàgbọ́ pé paradise wà, but mo tún create ìgbàgbọ́ fúnra mi pé paradise ó wà nílé ayé tá à ń gbé.
Irọ́ ni o.
Olúwa Lédùmarè o, ọmọkùnrin tó jókòó yìí, Capable, alálùbáríkà lọmọ yẹn. Ayayayayaya, sórí mo ní ẹ̀gbọ́n kan, Olúwayé ṣìnà là ń pè, Ẹ̀bùn Olóyèdè. Sórí ẹ̀gbọ́n mi yẹn, níbi tó ní ìmọ̀ ṣìnà dé, Ẹ̀bùn Olóyèdè, òun ló break down oríṣiríṣi ọmú tó wà fún mi. Ó jẹ́ ká mọ̀ pé ọmú onígbá wà, alálùbọ́sà wà, oníbẹ̀pẹ, alágbọ̀n, oníṣù, oníkíkẹ̀, onílẹ̀mọ́lẹ̀, èyí tó wúra, èyí tó ń fẹ́ wo ìyẹn pọ̀. Ó tún mú di ó break it down, ìdí òsè, Ìdí Arere, má jẹun wọnú ẹ̀. Ṣùgbọ́n ọmọ tó ń wò yìí, òun náà tún gbé mi rìnrìn àjò kan. Ó ṣètò ọmọ kan fún mi. Mi ò rírú ọmọ yẹn látijọ́ tí mo ti délé ayé. Ọmọ yẹn má dùn áyàyàyà, ń ṣe bí ẹni pé wọ́n foyín rá lára ni. Tí ọmọ yẹn mọ́ látòkè délẹ̀, bọ́mọ yẹn ṣe rẹ̀ wàá ṣe alábọ́ báyìí, ó bọ́ sí category eléyìí tí ẹ̀gbọ́n yẹn kọ́ mi nígbà yẹn.
Irọ́ o.
I'm telling you, ọmọ yẹn gbé mi dé ibi tí mi ò dé rí láyé mi. Mo lọ sọ́run, mo padà wá sílé ayé. Ó gbé mi rìn àjò, mo kú, ó tún jí mi, mo tún jíǹde. Ọmọ yẹn ní paradise tó wà láyé o tí mo ń sọ, olórí lọmọ yìí o. Ah, na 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 na.
Ah! Ẹ Mr. Kabiru.
Bàbá.
Ẹ jọ, kí lẹ̀ṣẹ̀ mi gangan?
Ẹ ṣẹ̀ mí.
Àmúṣe ẹ tí n bá ṣe ẹ gbọ́ gbogbo tọrọ mi sọ látàárọ̀.
Ẹ sọ fún mi tẹ́lẹ̀ pé ní ìdọ̀mọ́.
Kó dìgbà tí n bá sọ, kó dìgbà tí n bá sọ, wọ́n ló bá ti ṣe gbogbo nǹkan tí gbogbo àti dúró.
Ẹ kò tí ì pẹ́ jù náà anyway, kò ì pẹ́ jù. Àwọ̀ ọgbọ́n dá sí àwa nǹkan ṣe sí. Ẹ ti gbọ́. Kò sí problem. Máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀.
Yé, ẹni tá à ń wí ó dé, mo tó ti kú ó dé, ẹni tá à ń wí ó dé. Pàṣẹ àdé. How you doing? Hey, good to see you again. Olórí ọmọ tí mò ń sọ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wíwò yẹn ń pọ̀ jù.
Irọ́.
Ah, irọ́, irọ́, irọ́. Ah, ó dẹ̀ ń ṣe irọ́, ó dẹ̀ fojú bọ́ṣọlá rẹ̀, ó tún fojú gorí ẹ̀. Ah, má ṣe bẹ́ẹ̀, no, no, me, I don't like that.
Mo kàn ń rántí gbogbo nǹkan tí àtijọ́ sọ látàárọ̀ yẹn náà ni mò ń.
Ẹ yẹn ẹ flashback yẹn náà ti tó, tó bá ti pọ̀ jù fíìmù máa ń bọ̀. Ètò òwò yẹn ti tó. Fọlákẹ́rẹ̀, ó ọ̀rẹ́ mi rèé.
Báwo ni ẹ̀rẹ̀kú lẹ́yìn?
Àwa nìyẹn.
Wọ́n rò yẹn.
Ó ti tó o, ó ti tó o.
Kí ló dé?
Skin yẹn dúdú, ó lè stay mọ́ lára. Ọwọ́ yẹn tó ti wá pẹ́ jù ń bẹ̀. Tó bá ti pẹ́ jù, ó máa ń dọ̀ṣẹ́, o understand?
Ó dá Capable.
Bàbá.
Nítorí ìrànlọ́wọ́ tó máa dẹ̀ ṣe fún mi sìn. Bọ́mọ yìí ṣe rí, bó ṣe rí gẹ́lẹ́, tí ò sí ìyàtọ̀, tí ò sáàmúlùmálà, tí gbogbo ẹ̀ dúró báyìí. Bí mo ṣe fẹ́ nìyẹn gángan.
Ẹ ló o lè rí bó ṣe rí.
Kí ló tún dé?
Limited edition ló. Irú wọn ò ń pọ̀, o understand? Tọ́lọ́run bá ti dáyàn, tó bá ti lọ fún break, tó bá ti padà dé láti break yẹn, ó máa ń kanra dáyàn ni. Ó dàbí tọ́kùnrin bá lọ fún break tó bá padà dé. So àwọn tó dáńgbà tó padà dé nìyẹn. So kò ń dá all the time. Ó lè rí nǹkan tó jọ ṣe ti ẹ̀bọ́, o lè rí òun gangan mọ́. Photocopy dẹ̀ rí náà sì sọ pé kò easy.
Ẹ má worry nípa yẹn. Tó bá jẹ́ pé àwọn ọ̀rẹ́ mi ni, mo máa kó wọn wá, kò yé yín, tẹ máa gbádùn wọn dáadáa, as in tó máa bá yín ṣeré tá yín máa já.
Ẹ tó bá rí bẹ́ẹ̀, ó dáa. Capable.
Bàbá.
Mi ní ọ̀rọ̀ bá wọ̀ sọ mọ́, gbogbo ẹ̀ tí níyànjú nìyẹn. Jọ tó lọ ojú òní tí ẹ̀ yá mi, bó ṣe rí gẹ́lẹ́ bí gbogbo nǹkan ṣe dúró yìí.
Ọ̀dọ̀ Capable tẹ̀tí wá náà lè máa padà sí.
Ọ̀dọ̀ ta ni?
Bẹ́ẹ̀ni, torí pé a kì í ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀ bọ́ ẹ ní problem kankan.
Bó ṣe rí yìí náà, ètò àtò.
Àwọ̀ gbọ́n dá sí.
Kò burú, ẹ má wọlé, èmi mú jẹ̀bi. Ọ̀rẹ́, má dẹ̀ máa rí ẹ later. Capable, jẹ́ máa rí ẹ, máa rí ẹ, máa rí yín sẹ́. Ọlọ́run máa ṣé mímí ìṣeré, máa rí yín sẹ́. Ọlọ́run máa rí yín, Ọlọ́run gbọ́.
Sílẹ̀ ẹ̀ńdà kàlámù. Ohun tẹ́ wá lọ ṣòkòtò.
Adédàpọ̀.
Ó ń bẹ lápò ṣòkòtò yín. Oh, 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 oh. Ẹyẹ wo tó sọnù kiri.
Ó sún ojú kan ojú ẹ̀ dáná.
Mi ò sùn. Adédàpọ̀, I can't sleep because I am worried. My Adedapo that I fell in love with and agreed to be his wife is changing right before my eyes.
How do you mean?
Adedapo Temi would go to work and come back home every day before 6 o'clock. But these days, you go to work and you don't come back home until 11, 12 when I'm half asleep. And I just feel like I am losing you right before my eyes.
Darling, listen. You're not losing me, okay? Not at all. Hmm? I mean, your Adedapo is the same. This is the same Adedapo you married. This is the same Adedapo you got married to. Okay. Alright, check and break it down. I mean, recently, I got a job to request from extra hours. And it's a very big job. Okay. So mo ní láti fún ní everything to make it work out. In fact, ó yẹ kí n máa sùn síbi iṣẹ́ mo ṣe máa ń pẹ́ yẹn ni. Ọlọ́run, but mo lè sùn ó sí ń bẹ̀ náà. Mo ṣe kún òkè kó jẹ́ 1 a.m. mo máa délé. It is better I'm here with you than kí n máa sùn síbi iṣẹ́ tó fi ṣe. I'm sorry, darling. And you understand? And everything tí mo ń ṣe náà is for our progress, for our success. You understand? You know? I know what you're feeling. I know how it is, but I assure you it's just a matter of time. Just Few more months and you can have me all to yourself. Alright? O ní máa ṣe àmì pẹ̀lú iṣẹ́ yẹn mọ́.
I'm just scared.
Come on down, don't be scared. Hmm? Okay, I still love you so much. Hmm? My bear. Okay, there is it. This Saturday, but I can lọ síbi iṣẹ́ lọ ṣe few things, but I won't. I'm gonna take you out to the beach. Okay. Hmm? I'll splash the water on your face. I love you so much, darling. Good night, huh? Give you some hot kisses.
Tọ́jú ohun tí ń ṣe tí ẹ mọ iyì ẹ̀. Balẹ̀lẹ̀ ẹyẹ fi yẹn sílẹ̀ dọ́kàlà mú nígboro.
Ọ̀wà tí ìfa ẹ̀ máa tún fowó tún ẹ ṣe.
Oh, Chief, I love you so much. Mo love yín pa. Ẹgbẹ́ àgbà.
Torí tí ń lọ́lọ́run ṣe dá wa.
Oh, Chief, thank you.
Tó ká mọ̀ pé o ti ń bá èèyàn ṣe tèmi tó yàtọ̀.
Chief, Chief.
Ẹ káfíń.
Easy. But ó sọ fún mi pé òun travel ni.
Oh, ó ti gbàgbé mi, ò rántí mi ni. Mi fi ń falẹ̀ rárá. Bó ṣe sọ fún mi pé ṣé wà báyìí, mo sáré mú mọ́tò ni mo ń bọ̀ straight.
Oh, Chief.
Kápẹ́bù.
Bàbá.
Ọmọ mi, fọkàn ẹ balẹ̀. Mo mọ tó ń rò. Tó ń rò ni pé ó dàbí pé iṣẹ́ ti já pọ̀. Àbọ̀ tó móríkì mi ni ọmọkùnrin láàárín ìkan ò gbọ́dọ̀ ju kan. Ó bébì, dìde, jẹ́ kí n tiẹ̀ ríbi tó lọ́n parí iṣẹ́ sí lára ẹ̀. Jẹ́ kó kápẹ́bù, Ọlọ́run ní jẹ́ kó pa bàbá ẹ̀. Ẹ mi gùn tí ẹ̀ ní kú. Wo, èmi ni mo sọ pé kí kápẹ́bù kó bá mi wá ọmọ kan, ṣùgbọ́n gbà tó máa wá ṣe, àwọn ọmọ ló bá mi wá. So màá wá tọ́jú ẹ̀ méjèèjì ẹ̀ wá báyìí. No, bàbá ti kó bí àjọ ń kúrò ni màá jẹ́ rí pé mo fún ẹ méjèèjì ní 500,000. No, no, mi ló wá mi. Tí bá ṣe wá ẹ̀jọ́ yẹn sí tí mo rí pé ẹ̀yin náà ẹ wọ́n kún, torí mi ò ní gbà láàbọ̀, ẹ̀ tún máa rí pé mo tún máa tọ́jú yín jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.
Torí yín la ṣe wálé ayé.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Bọ́lá ń bá ti yọ̀rọ̀ yín kò ná ọ̀rọ̀ èèyàn, kéèyàn lọ kú ni, kó lọ kú straight ni.
Ẹ Chief, kò ní dáa kí ẹ darí apá kan kẹfà kakọ sí ó ti yé yín. Ẹ má yẹ kí n fi tẹlómi ṣe tẹ̀dọ̀ mi. Ẹ mo fẹ́ rán yín létí nǹkan tí mo bá yín sọ ní last week.
Kápẹ́bù, mo ní máa ṣe bí ọmọ mílíọ̀nìà. Tó bá dẹ̀ ti ń ríru wa, jẹ́ kọ́kàn ẹ máa balẹ̀ pé òun bá àwọn èèyàn ńláńlá, àwọn mílíọ̀nìà èèyàn, òun bá wọn ṣe. O fẹ́ travel, ìlú náà múrùkú mọ́ndíá adélébọ̀ ọ̀rìn àrìnfọ́ àrìnwọ́sẹ̀ àbí báwọn náà ṣe ń pè wo kékeré nìyẹn. Ìgbà tó bá ti yẹ, jẹ́ kí n mọ̀. Ṣé ó ti yẹ? Fọkànbalẹ̀, kékeré nìyẹn.
Well, nígbà tí Capable lòun fẹ́ wá introduce mi síyàn, mo ti rò bóyá èèyàn kékeré kan ló ń gbé mi bọ̀ wá bá mi, mọ̀ pé ẹ̀yin tẹ́ máa lè náwó, tẹ́ máa lè ṣe gbogbo fàájì ló ń gbé mi bọ̀ wá bá.
Ẹja ńlá ló gbé ẹ wá fún ẹja ńlá ẹ tó ń dànù omi rú. Ẹ máa gbádùn ẹ máa yẹn ṣáà máa wọlé.
Ẹ̀yà tó sọ̀rọ̀. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Ah, wọ́n dẹ̀ lè gba lọ́kọ̀ wèrè o, bó mo ti fẹ́ rẹ̀ gbà ń bí yìí o.
You want to beat me?
No sir, no, no sir.
You want to beat me?
Rárá sir.
Don't worry. Don't worry, don't worry.
Yes sir.
You are gonna be casket. Casket. Okay.
Ọlọ́run mi ṣe mọ́tò mi casket.
Okay. Okay.
Ẹ ṣé sir, ẹ ṣé. Ẹ Ọlọ́run ṣàánú mi o.
Don't run away. O ti wo kò táyé rí.
Ó ti wàjà lọ́rùn rí. I have a message for you.
Me?
Yes, message. Bá mi sọ fún boyfriend ọkọ ẹ̀. Bá mi sọ fún. Tí ó bá jáwọ́ nínú ìrìnkùnrin tó ń rìn yẹn, páńpá ayé máa mú. Igbó tó bá ti mú, tó bá ti mú, á ya wèrè.
Yes, sir.
Can I charge my phone now? Can I charge my petrol? Can I charge my petrol now?
Sir, it's for you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ìgbọràn sàn jẹ́bọ rírú, ẹni tá a wí fún ọba jẹ́ ó gbọ́. Bàbá ń sàkún àwẹ̀ àwẹ̀, ó yẹ ká máa ríran.
Hello, love. Yeah, hello, love.
Okay. How was your day?
Not bad, yes. Báwo ni? Ṣé o padà rí wọn àbí?
The meeting went well, and how was your day?
Oh, not bad.
Okay. Ah, honey, something happened. Lẹ́yìn ìgbà tí mo parí meeting mi, tí màá dé di mọ́tò, mo bá wèrè tó jókòó sí di mọ́tò báyìí.
Oh, ó fẹ́ tọrọ owó nìyẹn.
Ẹ̀hẹ́n, ibi tó ṣe mí kàyéfì nìyẹn, kò tọrọ owó lọ́wọ́ mi. Bí mo ṣe lé báyìí, ó dẹ̀ dìde. Bó ṣe ń lọ, ó kàn yíjú padà sí mi ni. Ó ní, "I have a message for you." Mo pé, "Ah, èmi?" Ó ní hẹn, ló bá ní òun fẹ́ rán mi sọ́kọ mi.
Ah, ìyẹn lè o, message wọn máa ń rí lò.
Ló bá ní kí n sọ fọ́kọ mi àwọn ìrìn tí ọkọ mi ń rìn lẹ́nujọ́ mẹ́ta yìí, pé kó wà careful, kó má bàa kó sí páńpẹ́ ayé. That got me frightened. Páńpẹ́ ayé bíi ti báwo? Ó lóun ní jẹ́ ká rírú ẹ̀. I was like.
Listen, darling. Ó ti tó ń tó bá dé yẹn ládé. Ṣé gbogbo wa ni kíní yẹn yé, right? Gbogbo wa ló yé. Ibi tó ń sọ̀rọ̀ lọ, ó ti yé mi. Ibi tó dẹ̀ sọ̀rọ̀ dé, ó ti yé mi débẹ̀. Tí dídìrín bá rojọ́, dídìrín kọ́ ló máa dá. I mean, mo ti sọ fún ẹ pé recently iṣẹ́ tí mò ń ṣe ló jẹ́ kí n máa pẹ́ dé. And continuously o dẹ̀ ń complain. Now wá sọ pé òun lọ wèrè, wèrè rí ẹ, wèrè stop ẹ pé kémi ṣọ́ra fún ìkébékébé. Kí wọ́n á ṣọ́ra kí n má bàa kó sí páńpẹ́ ayé. Kí ni ìtumọ̀ yẹn?
No, no, honey, you're getting it wrong.
Báwo ṣe máa sọ pé wèrè fún ẹ message? Káṣí sọ pé òkè bóyá pásítọ̀ ló fún ẹ, àbí àfọ kan ló fún ẹ, àbágbàlagbà kan ló bá fún ẹ, ló bá dẹ̀ sọ nǹkan fún ẹ. Ok, wàá sì lè sọ pé bóyá yẹn ní ìtumọ̀ díẹ̀. But now you're here telling me pé wèrè fún ẹ message fún mi pé kémi bá bọ́ sí páńpẹ́ ayé, páńpẹ́ páńpẹ́ wèrè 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 dẹ sílẹ̀. So what, kí ni ìtumọ̀ yẹn?
Honey, are you saying pé wèrè ni mí?
Ládé, nǹkan tí mo sọ fún ẹ nìyẹn, but ìwọ fún ẹ kàn digest ẹ, assimilate gbogbo nǹkan tó sọ yìí. Wèrè sọ̀rọ̀ fún ẹ, ó dẹ̀ gbé wálé wá bọ́kọ ẹ. I understand, it's fine. Ìwọ ló ń doubt me sí, ìwọ ló trust me, o trust pé iṣẹ́ ni mò ń ṣe.
Honey, the truth is that kò ń ṣe pé bóyá torí pé òun pẹ́ dé or anything. Nǹkan tó sọ ló bà mí lẹ́rù ni mo fi ní pé kí.
Good. Lójú ẹ̀yin obìnrin, tọkùnrin bá ti tó bá yẹ pé èèyàn ti fẹ́ súnmọ́ next level ńsìn, tọkùnrin ti ń pẹ́ dé, tó ń lọ, tó ń pẹ́ dé, tó ń pẹ́ dé, ó ti bẹ̀rẹ̀ sí ṣèṣekúṣe nìyẹn, ó ti ń gbóbìnrin mi nìyẹn. And I told you severally pé iṣẹ́ ni mo ṣe, iṣẹ́ ni mo ṣe. Now look at it.
I swear to, I swear to.
Don't swear, don't swear. Lọ bá wẹ̀rẹ̀ kẹjọ máa ṣe mí tì mí. Ẹjọ́ sọ fún mi kò tó wà sọ fún mi lé.
Mo dáràn láyé mi, ṣé wèrè wà kó bá mi báyìí? Àtà ló ní ìdá wèrè ló. Honey, baby, baby.
Yóò ṣe lọ́jọ́ alẹ́ o. Ọ̀rọ̀ àgbà yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ìmọ̀ kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Capable. Báàgì wà lẹ́yìn. Eléyìí ní agbára o. Ah ah.
Báwo lẹ ṣe ń ṣe gbogbo ìgbà?
Ẹ pọ̀ pọ̀ láyé láyé mọ́ra.
Pásítọ̀ ní kí n sọ fún yín pé àwọn ò ní pẹ́, àwọn ń bọ̀.
Okay sir, yes sir.
Madam Ọmọládé.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ṣé ẹ bínú pé mo ṣe pẹ́?
Ah, rárá.
Mo yan ọjọ́ ọ̀rọ̀ kan pẹ̀lú àwọn couples kan ní ìsàlẹ̀ ni.
Okay sir.
Báwo lẹ ṣe sọ pé ẹ láàlá yẹn náà, àti pé àwọn oní pàtó tẹ rí lójú àlá?
Èèyàn kan ṣoṣo náà ni, àmọ́ mi ò wá rí ojú ẹ̀. Àmọ́ lójú àlá yẹn, ó mú ọkọ mi lọ sí ọ̀dọ̀ àwọn hired killers. Bọ́n ṣe fẹ́ ṣe nǹkan fọ́kọ mi báyìí ni mo tají sójú ayé. Ah, ẹ̀rù bà mí, òun náà ni mo ṣe pè yín lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo jí yẹn sà.
Praise the Lord.
Hallelujah.
We thank God. Ṣé rí ogun tí ó bá ti ṣẹ́ ni Ọlọ́run máa fi hàn yàn lójú àlá. Mo gbàgbọ́ lórúkọ Ọlọ́run, Ọlọ́run tí àwa ń sìn kò ní jẹ́ kí ogun tó ti ṣẹ́ yẹn kó gbérí mọ́.
Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Olúwa, a dúpẹ́ fún àṣírí tí ó ti tú. Bàbá, ogun náà má kó gbérí mọ́.
Àmín.
Wà pẹ̀lú ọmọ rẹ, wà pẹ̀lú wọn nílé, wà pẹ̀lú wọn níta.
Àmín.
A dúpẹ́ pé o ti gbọ́. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Tẹ́ bá délé, ẹ bá mi sọ fún ọkọ yín pé kán rí mi.
Ok sir, máa jíṣẹ́ fún sir.
Ẹ ó ní àwọn kan tá a máa ṣe.
Ó dà sir, ẹ ṣé sir, ẹ sir, kí mi máa lọ sir.
Ẹ tètè lè máa lọ, ẹ máa lọ.
Ẹ ṣé sir. Ó dà sir.
Okay now.
Hello. Jùwọ́n, báwo ni ṣe wà? Okay. Ọ̀gá o, wẹ̀lẹ̀ ohun ẹ ló dọ̀ báyìí. Ṣé o ṣe pé òun sùn lọ́wọ́ ọ̀sán gangan? Ẹ mo mọ̀ pé same time náà la wà, mo mọ̀ pé same time ni. Yeah, ẹ pẹ̀lẹ́. O tún rí bẹbẹ tíyàwó ẹ̀ tún ṣe ni. Ah, ò ṣe. Ẹ pásítọ̀ wa ló máa ràn iṣẹ́ pè mí, n bá débẹ̀. Wọ́n ní ẹ àwọn rí kò jọ bí àlá, kò jọ bí ìran kan làwọn rí sí mi. Àwọn rí kinní yẹn, kí n ṣọ́ra, kí n ṣọ́ra fún rìn òru, kí n ṣọ́ra fún àwọn obìnrin tí mo yàn lọ́rẹ̀ẹ́, kí n má lọ kó sí pàkúté, kí n má lọ ṣe kinní kan, kóbìnrin má lọ gbé mi lọ. Mo ní ẹ ní sùúrù sà, ẹ má fún mi jọ. Ṣáwọn pastors ẹ tiẹ̀ máa ń rò pé èèyàn gbọ́ ni? Ṣé mi ò tí mọ̀ pé òun ló fún wọn ní gbogbo kí nǹkan tó ń lò fún mi yẹn? Ó pọ̀ fáwọn, àwọn ń pọ̀ fún mi. Bọ̀ èmi ò gbájẹ́ ṣá, mo dànù o. Ó yẹ kó mọ̀ pé mi ò ráyè òṣì tó yẹn. Mo ní kó gbàgbé, kò sí nǹkan tó jọ ọ́ jèrè. Má dáhùn jọ, má dáhùn, ìwọ ni ó má pẹ́ dé tiẹ̀. Ẹ kó má wọrí, ayọ̀ ń tọmọ Ọlọ́run, kán fi wọ́n lẹ̀ o. Èmi ti débi tí máa kú sí tèmi, wọn ní láti ṣọ́ mi. Ẹlẹ́dàá mi ló máa ṣọ́ mi. Ó ṣe jèrè, èmi fún wọn tán ni wò. Ìwọ ni kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ kí n máa ṣe merci beaucoup bí èdè yín. Ok, ó ṣe gan. Ó ṣe. Ẹ báwo ni ọ̀rẹ́ ẹ̀ ń kọ́? Ó wà mẹ́ẹ̀. Oh, that's cool. Ẹ gbé fóònù fún jẹ́ nǹkan gbóhùn ẹ̀. Hello, ọmọlá. Ah, báwo lẹ everything?
Àwẹ̀ àwẹ̀, ó yẹ ká máa ríran. Bí ó ṣe lówùúrọ̀,
Ẹ lọ start ẹ sí.
yóò ṣe lọ́jọ́ alẹ́ o.
Ẹ lọ start ẹ. Ah.
Ẹ ṣí délẹ̀, ẹ ṣí délẹ̀. Ẹ kò ṣiṣẹ́.
Ẹni ìṣíná. Ẹ dẹ̀ ń pariwo kí n ṣínú ẹ̀, kí n ṣí délẹ̀. Mo ti start mọ́tò, kò start. Ẹ back to square one ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe látẹ̀kan náà, mi ìrójútu ẹ̀.
No, mo mọ nǹkan tí mò ń ṣe o, mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, mi ò get nǹkan tó ń ṣe eléyìí gangan, eléyìí gangan ni.
Bẹ́ẹ̀ ni bá pe ọ̀gá mi àbí senior mi wá, wọ́n á ṣe lọ́wọ́ kan lọ́wọ́ kan.
Okay. So láti bíi 40 minutes tẹ́ ti dá mi dúró síbí báyìí, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe?
Ẹ má bínú.
Bọ́ kí lẹ wá mí ìpẹ́ fẹ́ lọ pé senior yín wà àbọ̀gá yín lẹ́yìn ìgbà tẹ́ ti dá mi dúró for over 40 minutes? Ẹ wá sọ fún mi sí pé ẹ fẹ́ lọ pọ̀ ọ̀gá yín wà àbí senior. Ẹ jọ, látijọ́ ìtẹ́ tí ń kọ́ṣẹ́ mechanic, torí ẹ tó gọ̀lọ̀ṣọ̀ gọ̀lọ̀ṣọ̀ báyìí, ẹ ṣe mọ́tò tì.
Ẹ ṣe rí mọ́tò eléyìí, ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́tò eléyìí ni, kò pọ̀ ń gbòòrò, kò pọ̀ àti gẹ̀ẹ́tì ọwọ́ eléyìí, ẹ́ńjìnì yàtọ̀.
Ẹ ṣe, ẹ bá ń kórè iṣẹ́, ẹ ṣe o.
Àǹtí, ok.
Ẹ jọ, ẹ jọ.
Ẹ wá, ṣé ẹ lè fún mi lówó rárá ni?
Owó kí ṣe ṣe?
Ẹ 40 minutes mo ti wà mí àti mo ti ṣe mọ́tò yín látẹ̀kọ́.
Kí la rí ṣe ń bẹ̀?
Ẹ tó bá kó ṣe ń kọ́, ẹ ṣe sọ̀rọ̀ báyìí náà.
Tó bá ṣiṣẹ́, màmá kò ṣiṣẹ́. Ẹ jọ, ẹ má fọwọ́ kan mọ́tò mi mọ́.
Kí ló ṣe mọ́tò?
Mi mọ bí mo ṣe ń bọ̀, ó kàn ṣàdédé dúró ni. So bó ṣe dúró, mi mọ nǹkan tí màá ṣe. Wọ́n mo á béèrè, wọ́n ní pé kí n wọ street tó wà ń bẹ̀ yẹn, pé màá rí mechanic. Òun ni mo ṣe pé bọ̀dá yìí wá pé kán wá wo mọ́tò. Pàtó débì, wọ́n fi dá mi lójú pé àwọn mọ mọ́tò yìí ṣe. Òun ló dẹ̀ ti wà ń di ẹ láti bíi 45 minutes lọ́wọ́ sọ fún mi sí pé àwọn fẹ́ lọ pọ̀ gá àwọn wà bí senior àwọn.
Ẹ mọ tó ṣẹlẹ̀ sà, ṣe rí mọ́tò yìí, mo mọ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀, mi ò tètè get ẹ̀. Má bẹ́ẹ̀ ní kí lọ pé ọ̀gá àbí senior mi kọ́ wá wò.
Ẹ má bother àti lọ pé anybody, ẹ má lọ.
Kí n máa lọ? Àǹtí, ṣé wà lè fún mi lọ́wọ́ náà?
Owó kí ni? Ẹ jọ, ẹ máa lọ jàre, wọ́n tún náà fẹ́ gbowó lọ́wọ́ mi.
Ẹ má lọ, Ẹ má worry. Bọ̀ kí wá báwo wá ní báyìí?
Máa pe cab àwọn bá mi bí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, ìwọ má bother àti sọ pé o fẹ́ pe cab kankan. Wá wọlé sínú mọ́tò, kémi drop ẹ̀mí tó ń lọ, èmi á máa lọ síbi tí mò ń lọ later.
Báwo mo á ṣe fẹ́ ṣe mọ́tò sà?
Má dára ẹ láàmú, èmi máa pe mechanic tèmi, wọ́n máa wá ṣe. Tó bá ti ṣe, wọ́n á pè mí, wọ́n á drop ẹ̀ sílé so.
Ó dàgbà, ẹ jẹ́ pé. Ọ̀rọ̀. Ṣe gan, ọpẹ́lọpẹ́ yín.
Àwọn roadside mechanic yẹn, rádaràda ni wọ́n máa ń ṣe. Ọlọ́ngàn ló ní kó báyìí tí ìtọ́wọ́ bọ mọ́tò yẹn lójú ìbá tó ti ba nǹkan mi jẹ́ bẹ́ẹ̀.
Ó ṣe ń ṣe kúlúkúlúkúlú ń bẹ̀ bẹ́ẹ̀ ni pé òun mọ nǹkan tó òun ṣe.
Níbo?
Time waster.
Oh, sorry. Hello? Hello, sir. Baba, ṣé wàá pa sir? Yes sir, yes sir. Ẹ mi mọ̀ bóyá ẹ̀yin ti get gbogbo ohun tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ get sílẹ̀. Ẹ torí gbogbo àwọn ohun tẹ́ ẹ sọ fẹ́mi yẹn lèmi ti get o. Mo ti get atare, ata ìjọsìn, ìgbín funfun, mo get yẹn náà. Mo dẹ̀ tún get àwọn nǹkan míì, àwọn nǹkan ètùtù tẹ́ sọ yẹn, gbogbo ẹ̀ ni mo ti get. Ẹ bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, ẹ má worry sà. Ẹ̀yẹ ṣáà bá mi kó gbogbo ètùtù àmì nǹkan ètùtù yẹn, ẹ bá mi kó sílẹ̀. Ẹ tí mi ò bá lè dọ́dọ̀ yín lónìí, ẹ máa dọ́dọ̀ yín lọ́la, máa dọ́dọ̀ yín lọ́la, ṣẹ gbọ́? Ọ̀dà kò burú, ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́ o, á máa jíṣe fún yín o. Ẹ ṣé o, ẹ ṣé gan ni sà, ẹ ṣé àdúpẹ́ sà. Ó dà, èmi náà àtúnpè yín, àtúnsọ̀rọ̀ lálẹ́. Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ kú jòkó.
Yes, sir.
Ó jàre. Ẹ kò sí wàhálà. Ẹ tí èmi bá ti débi tí mò ń lọ, màá pe mẹkáníìkì mi, á wá ṣe mọ́tò yẹn, yẹn ò lè rárá. Àmọ́ hey, kí n má gbàgbé o, jọ tó lọ Ọlọ́run, tó bá délé, bá mi sọ fún Dàpọ̀ ní kó má gbàgbé ibi tí alájọ fẹ́ lọ lọ́la o. Ó wà very very important. Ẹ tó bá ti jíṣẹ́ bẹ́ẹ̀ fún, ó ti máa yé. Ẹ ó dà, kò burú, it's alright.
Ẹ ṣé sà.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣe.
DJ, thank you. Bring it down. Aha, correct. People, who is in the building, eh? One last time, make I hear the name again. Yeah. Ẹ ṣé gan. Capable, My friend.
Yeah, my brother. What's going on?
On behalf of everybody inside this building, we welcome you, Capable One. Achọrọ m. Welcome back home. Welcome back. Obodo òyìnbó. You're welcome.
Capable. Sórí orí bí everything ṣe ń lọ, bí gbogbo paparazzi yẹn ṣe ń flow. Ọmọ kò ṣàwárà ṣe o. Sórí àwọn ladies yìí, àwọn ladies, àwọn iyọ̀ ayé yìí, àwọn ló organize surprise package yìí fún ẹ, ṣùgbọ́n wọ́n kò sọ fún wa pé òkè o, àá gbọ́dọ̀ ṣe kí ni ká wà ń bẹ̀.
Mind you, mind you, mind you, Capable. I don't want you to see this as a surprise because you deserve more than this. I mean, more than this.
More, more, more.
And Capable, now that you have arrived, 2 years time or anywhere more.
2 years. 2 years báwo? In the next 5 years, ó lọ síbi kan.
And mind you, Capable, the next 10 years, ó lọ sí anywhere.
Ṣé fẹ́ kó jókòó tì í pa Naija bí? Dádì mi ṣé kí ni jayé lọ? Next month ṣé kí ni jápa? Túfò àsìkò ẹni gbéra ń tiẹ̀ bákan náà.
Anyway, anyway, anyway. Truly, mo really appreciate every one of you. Ẹ really surprised me gan. Wọ́n ní yínníyínní.
Wàá pa mi.
I really amaze me gan. And ẹ̀yin girls, I'm not talking about you guys. Eh? Okay. Omi tuntun mú.
Ẹ̀rọ àwọn connection táwọn máa rí sí. From commissioner, the governor, the House of Assembly member, the senator, the president go.
Thank you, DJ. Now to dance, yeah? Music, everybody.
Oh, yeah.
Spoil the floor.
Àbọ̀ má bínú, mo dá ní ṣùkú ṣẹwà. Mo ti ń try nọ́mbà yín látàwọn kò lọ. So bí mo ṣe gẹ́ẹ̀tì ilé mi, mo ṣe ní pé kẹjọ kẹ tètè máa bọ̀. Ẹ wo ẹ̀gbọ́n yín ni o.
Kí ló ṣe wọ́n?
Ẹ̀hẹ́n.
Kí ló ṣẹ̀gbọ́n mi? Kí ló dé?
Kò sí nǹkan kan tó ṣẹ̀gbọ́n yín. Kí nǹkan má bàa ṣe òun ni mo ṣe ní pé kẹ tètè máa bọ̀. Ẹ wo, mo ti ń gbọ́ kàkàkiri lẹ́nu oríṣiríṣi èèyàn tó ń sọ fún mi pé kí n sọ fọ́kọ mi kó ṣọ́ra kó má bàa wọnú ìgbèkùn ayé.
Tí n bá délé, tí n bá sọ fọ́kọ mi, bó ṣe ń yí mi bóró bẹ́ẹ̀ ló máa yí mi bọ̀rọ̀. Ṣùgbọ́n ìgbà tọ́lọ́run máa gbé ṣe ẹ̀ dé lánàá, mọ́tò mi bá takú sẹ́gbẹ̀ẹ́ kan ní títì, kò sára tí mi ò dá. Bí bọ́dà bọ̀ wálé bọ́n ṣe dé nìyẹn lọ́ba ní àwọn á gbé mi lọ bí tí mò ń lọ. Inú mọ́tò bọ́dà bọ̀ wálé ni mo wà. Àṣé bọ́dà yẹn ò lépo lójú, àṣé wọn ní kankan tó ń jẹ́ ìtìjú, ojú tì kan báyìí kò sínú ẹ̀jẹ̀ wọn. Bọ́dà bọ̀ wálé bá gbé fóònù, "Hello bàbá, ẹ gbogbo nǹkan tẹ́ ní pé kí n get, mo ti get ẹ̀." Anybody ló lè pèèyàn pé kéèyàn get nǹkan, mi ò kọ́ bí ara sí. Bí bọ́dà bọ̀ wálé ṣe ní ẹ̀jẹ̀ èèyàn tẹ́ ní pé káwọn get, àwọn ti get ẹ̀. Ẹ̀jẹ̀ èèyàn tí mo gbọ́ báyìí ṣe ló là pé kí n pòórá kúrò nínú mọ́tò. Àmọ́ mo tún láti comport ara mi kó má lọ di pé wọ́n máa gbólú ẹ̀ lọ tí ọ̀sẹ̀ tó mọ ìgbà tó gbé mi. Ń ṣàdákẹ́ síbẹ̀ ló ń sọ ẹ̀yìn atare ẹ̀yìn kínní kan ẹ̀yìn kọ́nà gbogbo ẹ̀ ló ń sọ lójú mi bẹ̀. Bàtọ́ máa sọ bámbárì ẹ̀ lọ́ bá ní kí sọ fọ́kọ mi pé ibi táwọn ń lọ lọ́la pé kó tètè o. Mo ní ẹ́ àṣé ó mú ọ fẹ́ mú ọkọ tèmi lọ sọ́dọ̀ babaláwo.
Bọ́ ṣé bọ́dà bọ̀ wá ní ṣoògùn gangan ni?
Ẹ bọ̀dà bọ̀ wálé ṣògùn oògùn gángan ní bọ̀dà bọ̀ wálé. Ṣé torí pé mo ní ẹ babaláwo kan pè wọ́n, ṣé àwọn tí wọ́n mú ẹ̀jẹ̀ tó ń bu ẹ̀jẹ̀ sínú ìgò, ṣé àwọn gangan kọ́ ni babaláwo? Ẹ wo, ẹ ṣáàbà mi pẹ̀gbọ́n yín, mo ti mọ̀ pé ẹ̀yin nìkan náà lẹ lè bá sọ̀rọ̀ tó máa gbọ́. Ẹ̀yin lẹ mọ̀ bí tó máa ń kọ sí yín tí ó máa fi ń gbọ́, èmi ò mọ̀ bẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi pè kẹ́ bá mi bẹ̀ ẹ́, kó jọ torí Ọlọ́run kó dẹ̀yìn lẹ́yìn bọ̀dà bọ̀ wálé. Bọ̀dà bọ̀ wálé ò ṣèyàn lásán, ẹbọra ni wọ́n. Ẹ wo mi bí mo ṣe wà yìí, mi ìfẹ́ dopò ọ̀sán gangan. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ń dopò, mi ò fẹ́ lọ́wọ́ yan lẹ́gbà ẹ̀wọ̀n o.
Ọ̀rọ̀ yín yé mi pátápátá, ibi tẹ́ ẹ̀ sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣáà fọkàn yín balẹ̀, ẹ̀yin lèmi máa bá sọ̀rọ̀, ẹ fọkàn yín balẹ̀.
Kò ṣe nǹkan kékeré o. Ẹ wo gbogbo irun ara mi báyìí ló dìde, tára mi ń gbọ̀n tí mi ò lè gbọ̀n síta, inú ni mo ti ń gbọ̀n.
Pẹ̀lú bẹ́ẹ̀ sọ fún mi nísìn, máa wá mọ̀ ẹ́ máa pè wọ́n. Ibi tó ti ń gbọ́ máa bá wọn sọ. So ẹ fara yín balẹ̀, ṣe ti gbọ́?
Ti gbọ́, ti gbọ́. Ẹ̀yin kí lẹ máa jẹ, kí lẹ máa
Ah no, mi ò lè jẹ́ anything. Bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mo ní láti wá dá yín lóhùn ni. If not ni, ó yẹ kí n wà níbì kan báyìí.
Mo máa bá yín sọ bẹ́ẹ̀ yín yẹn lè.
Ọlọ́run, mo ń ṣe nǹkan lọ́wọ́ seriously ní bọ́. Pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, màá mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ wọn. Ẹ má wọ̀rọ̀, ẹ ṣáà fọkàn yín balẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ rárá.
Hello. Ah ah, for sure, à ń bọ̀. Aláma wá sí meeting. Òun gan ló wà wájú mi yìí gan tó ń múra lọ́wọ́. Of course, à ń bọ̀.
Okay, all right. Ṣé o, báwo ló ṣe rí ìmúra mi sí ṣùgbọ́n yìí?
Ah ah, wow, okay, very beautiful. Kí ọ̀rẹ́ mi. Àbọ̀jọ́, má bínú. Eléyìí tó ń béèrè lọ́wọ́ mi pé báwo mo ṣe rí ìmúra ẹ̀ sí. Ṣebí meeting làjọ ń lọ. Jọ o, ṣé chairman ló fẹ́ lọ ṣakọ sí lọ́rùn ni àbí secretary ni ó fẹ́ lọ fìmú rẹ̀ hàn? Kò yé mi. Kí ló dé?
Meeting báwo? Wo, èmi ò lọ sí meeting o. Mo níbi tó wà important tí mo ń lọ. Yes, máa múra báyìí. Gorgeously báyìí, máa múra báyìí lọ sí meeting, kò possible. Ah ah, kí ló mean?
Ẹ máa gbà mí kẹ̀. Àbí mi àfi bí ẹni pé mi gbọ́rọ̀ eléyìí rí. Jọ, nígbà tó mọ̀ wípé o ò lọ sí meeting, kí ló dé tó sọ fún mi náà?
Ìwọ náà béèrè lọ́wọ́ mi bóyá mo ń lọ sí meeting àbí mi ò lọ sí meeting. Ó mẹ́ẹ̀kọ́ mo dẹ̀ ń wú ẹ̀rọ ìgbà tí ó kàn mí. Ah, wò jọ, mo níbi tó wà important láti lọ. Mi ò ráyè meeting lẹ́ni o. Mo ṣe bí ẹlẹ́ẹ̀kọ́ àfà, ṣé mo look nice?
Wàláhì o fine, tó bá jẹ́ yẹn ni o fine. Ah, kí ló dé? Látẹ̀kọ́ mo lè wá jókòó díẹ̀ pé kò lè múra tán mo ah ah. Ọ̀gbẹ́ni, èmi náà ti rẹ́ẹ̀dì tí mo lọ.
Jẹ́ lọ sí, jẹ́ lọ sí.
Ta ló ń jẹ́ lọ́wọ́ lóhùn?
Wá Capable, kí ló ń ṣẹlẹ̀? Ó máa introduce èèyàn sí mi látàárọ̀ ló ń sọ àárín nǹkan kan. Ààrẹ jẹ́ àròmíra.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù. Èmi náà ni mo níyàn ń bọ̀. Bọ́ ẹ ní láti rush ara ẹ, ṣe gbọ́.
Mo ti gbọ́, kí n ní sùúrù. Ṣé mi ni máa bá tèmi lọ tó bá ṣe díẹ̀ tí mi ò rí nǹkan kan?
Mo rí ìjọ.
Oh, Capable. Hi. Mo wá ṣe wà pa.
Yeah, have your seat.
Hi.
Hello.
Ẹ̀gbọ́n. Ẹ meet Fisayo.
Hi, Fisayo.
Fisayo, this is my uncle.
Hi, good to meet you, sir.
Same here. Good to meet you too. Do Capable.
Yeah.
Ẹni tó ń sọ̀rọ̀.
Yeah.
Wow. See, all this while tí mò ń pè ń capable, mo kàn ń pè ẹ́ tó ro ní kí n máa pè ń capable ni. Kò ń ṣe bóyá mo ti confirm pé o capable láti ṣe nǹkan kan. But for this that you have done, gbàgbé ẹ̀. O ní láti máa sọ fún pé kí n pè ẹ́ bẹ́ẹ̀, but you are indeed capable to do anything.
Really?
Everything good. Hello.
Ẹ̀gbọ́n, irú life tí ẹ̀ ń live tẹ́lẹ̀, it's kind of boring life. Torí ẹ̀ mo yín ní kẹ́ link up pẹ̀lú àwọn ọmọ báyìí. Normally, tẹ́ bá kọ 80 years láti lò pẹ̀lú irú àwọn ọmọ báyìí, Baba God náà máa mọ̀ọ́mọ̀ add 50 years fún.
A pé 130. Orí sọ ní point. Dàpọ̀ lórúkọ mi.
Fisáyọ̀ lórúkọ ti tèmi náà.
Inú mi dùn láti mọ̀ ẹ́.
Àtèmi náà.
You see, ó ti ròyìn ẹ rẹpẹtẹ gan. I mean, you are beautiful.
Thank you.
You are gorgeous.
Thank you.
I mean, bíbí o mọ̀ pé ó lè fún mi ní ẹni tó rẹwà tó elegant tó báyìí at all. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mo fẹ́ kó really calm down pẹ̀lú mi gan. Alright? Mo máa take care gan. Alright, I've been living a very boring life. And I know with someone like you, ó máa glitter. The more tó then glitter ayé mi, èmi náà máa glitter ìwọ náà. Mo máa take care, ìwọ náà kò dẹ̀ take care mi. I really love what I'm seeing. Mo rò pé tí n bá tún wá, tí n bá tún bó èpo ọsàn, I mean, tó wà nínú ẹ̀ máa dùn ju ìta lọ. A lè máa one on one, a máa sọ̀rọ̀ better. Capable.
Bàbá.
Ìwọ lè máa lọ́n tiẹ̀ ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n.
Ẹ́ máa lọ, máa lọ, máa lọ. Excuse me, kí ló fẹ́ mu? Ó ṣe máa lọ ṣe competition oúnjẹ. Ó ṣe máa represent Nàìjíríà nínú ká ṣe oúnjẹ. Kò dẹ̀ sẹ́ni tó máa beat ẹ̀.
Ó máa dé.
Ah, no, no, no.
Ó máa dé kó máa tàn mí kó máa fi sí mi lórí.
Mi ò fi sẹ́ lórí. Ọlọ́run, ó ń ṣe oúnjẹ.
Ẹ ṣe àṣe, thanks for the compliment, but all for you now, wọn náà ni mò ń ṣe fún.
Ah. This is.
Thank you.
Oh.
Ah ah, baby, kí ló dé, ò jẹun mọ́ ni?
Mo pé tí mo jẹ láàárọ̀ kò ì tí ì lọ tán, ọkàn ní kí n ṣàtúnjẹ eléyìí náà ni. Torí sọ pé oúnjẹ ni mo máa ń fẹ́ jẹ. Eléyìí sì kí n tó jẹ mí lè náà rẹ̀. Mo promise ẹ pé lálẹ́ yìí tí má délé mi ò ní jẹun.
No, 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 má ṣe lè fún mi náà. Gbogbo effort tí mo fi sóúnjẹ yìí, ó wá nípò ní jẹ mọ́, kò possible.
Bá ń gbé sínú fridge. So, darling, tó bá ti di àárọ̀ ọ̀la, first thing kí n tó máa lọ bí iṣẹ́, màá kọ́kọ́ yọjú sí ẹ.
Tomorrow morning. Lásìbò.
Mo ti ń lọ lẹ́sìn.
Ibà yóò kì í ṣe lé.
Oh, understand. Lọ́dọ̀ ìyàwó mi.
Ìyàwó ẹ̀. Àmjọ, kí ni mí sí ẹ ọ̀ ta ni mí sí ẹ? Oh, èmi ò kì í ṣe ìyàwó ẹ̀ àbí? Ṣé o ti jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí o mọ̀? Má da inú bí mi o, torí inú sí ń bí mi, bóyá sọ̀rọ̀ inú sí mo ti ń bọ̀ ẹ̀. Má jẹ́ kí n rẹ kó mú fani síta ń bẹ̀ yẹn. Don't step out there. Ṣé o ti gbọ́ mi? Kí ló dé nonsense ló bá mi perform yẹn? Ah! Irú kí nìyẹn? Ah! Gbọ́ mi dáadáa, o lọ síbi kọ̀ọ̀kan bí kò lè ṣe wà yìí. Màá wá wáyé fún ẹ tó máa mú. Wàá mú, a máa ṣe fàájì ara wa, kò síbi ọ̀kan tó ń lọ. Ṣé o ti gbọ́ mi? Ṣó gbọ́ àbò dáhùn? O lè lọ sẹ́ni ìwé, má ṣe yẹn fún mi. Ah, irú kí ni? Mi ò jẹ́ mọ́ tó tí kò yé mi. Báyìí ló ń gbọ́kàn mi sókè. Ń lọ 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 lọ. Má dànù bí mi o.
I'm sorry.
Má dànù bí mi o.
Fìyàn sílẹ̀ ẹ̀ńdà kàlámù. Òǹtẹ̀ wá lọ ṣòkòtò, ó ń bẹ lápò ṣòkòtò yín. Oh, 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 oh.
Má lè tiẹ̀ pè Wọ́n mọ̀ pé ó máa pẹ́ dé tó kì í pẹ́ náà ní ìwà dé pè mí.
Ẹ wo ohun tí ó sọ. Balẹ̀ tọ́jú rẹ̀ o, Ká má bàa fi pàǹdà gbà wúrà. Ká má bàa fi pàǹdà gbà wúrà lọ́wọ́ ẹ̀. Torí kò sóhun tá ń wá lọ sí gbòòrò tí ó sì ń lé. Ẹ tọ́jú ohun tí ń ṣe tí ẹ mọ iyì ẹ̀. Balẹ̀lẹ̀ ẹyẹ fi yàn sílẹ̀ dọ́kàlà mú nígboro.
Ìyàwó ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀ ní time báyìí? Hello ma.
Hello, Brandon.
Ẹ kálẹ́ ma.
Sure, okay. Ẹ má bínú pé mo pè yín this late.
No, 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 at all.
Ẹ jọ̀ọ́. Dàpọ̀ ni ò tí délé and it's very unusual of him láti pẹ́ níta tó báyìí. Mo á ní kí n pè bóyá ẹ jíjọ wà papọ̀.
No, ọ̀dọ̀ mi rárá rárá, kò sí lọ́dọ̀ mi.
Mo ti pe aago ẹ̀ náà, kò gbé ni.
Bóyá kí n bá yín try ẹ̀ bí báyìí, màá lè pè é padà.
It's okay. I really appreciate it. Ẹ ṣé gan. Yeah, ẹ ṣé. Ẹ má bínú pé mo pè yín this late. Yeah, ó dàbọ̀.
Alright ma, alright ma. Èwo ni wèrè gan? Ah, èwo ni wèrè? Ah, ẹni tó wà níbi tó ti ń jẹ́ gbádùn ayé ẹ̀ wá fi wàhálà olórí ibú tí máa fi disturb mi. Kí n tèmi? Lágbọ́n ń ṣe ilé.
Èyí ẹlẹ́dàá mi máa ṣàánú fún mi kẹ́. Ọmọkùnrin yìí tí kò ló ṣàbá mi dáàbò bò, bá mi fi ṣọ́ ẹ ṣọ́. Ààbò ètò.
Ó bùkù. Ṣé ó yẹ kó jẹ́ pé àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé ọkọ mi ò wálé o, ọkọ mi tó kò lé o látọjọ́ yìí, ó dẹ̀ wòran? Ah, no, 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 no. Ah, Yorùbá sọ wípé tí sòbíà bá máa dégbò, Olúkànbí là ké sí. Nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ máa máa ṣẹlẹ̀, kí ló tó bùn mi gbọ́? Ó ṣe wàá sọ fún mi sìn, àbí?
Kò rí bẹ́ẹ̀, Daddy. Èmi wò pé nǹkan tá a lè parí láàrin ara wa ni. Mo wò pé ọ̀rọ̀ tí ó tọrọ ká tún máa máa gbé yẹn wá bá yín yẹn ni mo rò.
So nísìnyí lọ́rọ̀ kan ẹ ti handle ẹ̀ àbí? No, ẹ ti lè handle ẹ̀ báyìí.
Ó ti get out of hand ni, sir.
Look at you. Ojú tó yẹ kẹ́ ẹ fi ríran òun lẹ fi ń tẹ̀lé. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ síyàn láyé yìí, tó bá ti kọjá 24 hours, ó ti go out of hand. So ẹni tó bá lè bá ẹ wá solution lè máa wá. Bó ṣe nílé ayé nìyẹn o. After 24 hours, wàhálà ti dé. So n tí mo fẹ́ kí wọ́n ṣe ni pé tí nǹkan bá ti rẹ̀ ṣe gbára báyìí, ẹni tó bá yẹ ká ẹ pè yẹn pè. Sórí tí èèyàn bá máa kú, ẹni tó bá máa wọ èèyàn tí èèyàn bá kú, èèyàn kì í fi ìhòòhò pamọ́ fún un láyé. O gbọ́? I'm like a father to you. Bàbá ọkọ ni mo jẹ́ sí ẹ. Nítorí sáfẹ̀sí ni pé kọ́kọ́ ẹ wálé. Ló simple jù. Máa lọ lé. Màá mú fóònù sí, máa pè pé Dàpọ̀, etí ẹ mélòó? The next 10 minutes mo fẹ́ rí ẹ ń lé mi, ó máa sáré débi ni. A wá sọ nítorí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ aṣọ fún mi.
Daddy.
Yes.
Dàpọ̀ kí n gbé call èèyàn kankan mọ́.
Ṣebí kò kì í gbé call èèyàn kankan? Èmi ò kì í ṣe èèyàn kankan, èmi ni mo kù fún gẹ́gẹ́ bí olórí ẹbí. Wọn ò bí dárí, wọn ò bí kú, màá gbé call, gbé call. Fẹlẹ́ ìdánmi wò, máa lọ. Ó ti rù gan o.
Ní daddy kò wọlé mọ́ láti bí oṣù kan.
Mo ní kó o máa lọ, fẹlẹ́ ìdẹ́mi wò. Tí ò bá ṣẹlẹ̀, má ké mi mọ́. Ẹgbẹ́ mi ni mo sọ̀rọ̀ fún ẹ. Ìwọ máa lọ. Máa wẹ̀, máa wẹ̀, máa wẹ̀, máa wẹ̀, máa wẹ̀, ṣùgbọ́n máa jà pẹ̀lẹ́. Máa lọ ṣùgbọ́n. Obìnrin, wọ́n á fi ọwọ́ ara wọn, wọ́n á fi lé ọkọ wọn síta, wọ́n á máa sunkún àbòsí. Bóyá òun ló fi ń dùn yín abẹ́ yẹn o, bóyá oúnjẹ ni òkè fún oúnjẹ kò ní jẹ́ ká mọ̀, bóyá problem ló tiẹ̀ máa fún tó bá ti fi iṣẹ́ dé kò ní sọ fún anybody. Nígbà tí ẹ bá wá decide pé jẹ́ tiẹ̀ kó lé fún wèrè yìí, àwọn abẹ́rẹ́ sì máa sunkún àbòsí. Anyway, màá help ẹ ṣá.
Ah, uncle. Ẹ rẹ̀ sir.
Tó fi bo ilé no tí mo fi faṣọ ya mọ́ ẹ lọ́rùn.
Mo ń kí yín sà, ẹ dáhùn.
Tó bá kí mi tí ń bà dáhùn, ṣé òfin Nàìjíríà sọ pé kó kí mi lọ́rọ̀ yẹn?
No.
Ṣé ní kí n dá lọ́rọ̀ yẹn? Ṣófin ni kò force mi kí n dẹ́ lónìí?
Àwọn uncle, ẹ fi constitution ẹ lè wọlé kí n má kì í yín.
Wo bí, wo bí Dàpọ̀, tẹ́gùn bá wọlé kájá má gbó, gbogbo ara jákọ́ ló gbà o. Yorùbá sọ wípé ọmọ inú odi kì í kú sẹ́yìn odi. Kí ló ṣe wọ́n náà? Ó dẹ̀ fi ilé ẹ̀ sílẹ̀, ó dẹ̀ wọ́gbó lọ, ó dẹ̀ rìn lọ, ó dẹ̀ fi ìyàwó alálùbáríkà lẹ̀, ó dẹ̀ rìn lọ. Mo feel fọmọ yẹn, mo fẹ́ máa bá sun ẹkún. Ó ṣe dáa o, mi ò lè kí ẹ lọ́dún yìí. Tó bá kí mi mẹ́sì àmì òkú mo lè dẹ́ lóhùn kó dáná o. Fọmọ yẹn sí rò pé kó jẹ́wọ́ gangan ló jẹ́gbọ́n yẹn.
Uncle, uncle, kò rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tẹ̀ gbọ́ tẹnu mi náà.
Báwa ni?
Irọ́ ni, mi ò kúrò nílé. Mo ń pẹ́ wọlé ni. Uncle, iṣẹ́ tí mò ń ṣe ni mò ń pẹ́ wọlé, and torí tiẹ̀ náà mo ṣe ń pẹ́ wọlé, because ordinarily ó yẹ kí n máa sùn síta tí n bá ti pẹ́, but màá ṣáà pé ah, mo gbúdọ̀ rí ọmọbìnrin, mo gbúdọ̀ rí ọmọbìnrin, jẹ́ kí n máa lọlé bó ti wù kó dòrú tó, kí n máa lọlé tó mo fẹ́ rí ìyàwó mi náà ni.
Ọ̀dà, gbogbo alaalẹ́ tí o máa ń wálé yẹn, ó máa ń rí ẹ?
Of course, ó mọ̀ sá.
Ó sọ fún mi, ó ní ó ti tó oṣù kan tó ti délé gbẹ̀yìn. Ṣé wọ́n ni?
Ah, Olúwa o. Ìyàwó mi ṣe bẹbẹ, irọ́ ni, kò possible. Ok, uncle, ẹ sà, wọ́n ní ṣẹ̀rànṣẹ̀ràn ó lẹ́nu tó máa ń jẹ́wọ́ fún. Ṣẹ́rí nǹkan tó fa olórí lórí yẹn, mo fẹ́ jẹ́wọ́ ẹ̀ fún yín. Láàrin mi àti yín ni o, àtọlọ́run. Uncle, business kan ṣe click fún mi, contracting. Mo ṣe fẹ́ gbà mí. In fact, tí contract yẹn bá ti dé tán, uncle, mo máa wọlé, màá wá tún kọ fún mi.
Ẹ wò bí mi ò gbà, inú mi adẹ́dùn, ṣùgbọ́n kó o tó wó bí owó tó máa fi kọ́ máa tẹ̀lé lẹ̀ báyìí.
Ẹ̀rọ ẹ̀ máa wó wọn àtọ̀.
Wà kọ́kọ́ kówó tó máa fi kọ́ lẹ̀ kí tó jẹ́ kó owó
Ẹ no problem. Ẹ iṣẹ́ yẹn pọ̀ díẹ̀.
Owó yẹn pọ̀ tó bẹ́ẹ̀.
Owó yẹn pọ̀, owó yẹn pọ̀. Mi ò dẹ̀ fẹ́ kó mọ̀. Ẹ̀fọ́ obìnrin nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n ṣe máa fi pamọ́ fún wọn tán ọ̀hún tí tó bá tó dòun tán. Ṣé rí àwọn òyìnbó náà yanjú proposal yẹn fún mi, ó lówó federal government nínú. In fact, dollars lówó yẹn fi máa dé. So àwọn òyìnbó tó ń bá mi ṣiṣẹ́ lórí ẹ̀, àjọ máa ń ṣiṣẹ́ dòru ni. Tó bá ti dòru, àwọn yẹn á lọ sọ́tẹ́l, wọ́n á lọ sùn, èmi á máa lọ lé. Mi ò dẹ̀ fẹ́ kí ìyàwó mi ti mọ̀. Ẹ mọ̀ pé obìnrin náà máa ti mọ nǹkan kínkínní báyìí, ìjà kínkínní lè di iṣẹ́ tó ń ṣe yẹn kò dẹ̀ ní bọ́ sí iṣẹ́ tó lọ, torí ẹ̀ mo ṣe fi pamọ́ fún un. Irú ilé tá à ń sọ ń sìn, ó lè ti bínú lórí ẹ̀ ni mo ṣe fi pamọ́. Tó bá tó dọbẹ̀ tán ló máa tó mọ̀. Ṣe mọ̀ ìgbà míì tí máa wà pẹ̀lú àwọn òyìnbó yẹn, tá a bá ṣe meeting dòru tán, àwọn náà ṣe, "No, Mr. Dapper, don't go, Mr. Dapper sleep."
Wọ́n ní kò dáàbò.
Bẹ́ẹ̀ ni sir, Dapper ni.
Dàpọ̀.
Olórí ni gbogbo àwọn Dàpọ̀.
Òyìnbó nǹkan ń ṣe wọ́n, àwọn wọn ni, àwọn ni.
Ṣé ti yẹn sà? So bọ́n ṣe máa ń sọ ni pé òkè kí n sùn. Tó ìgbà míì mo kàn máa ti sá láti sùn ni mò ń ṣèlè lọ́ọ́lé tó ṣe ń complain yẹn. Ṣùgbọ́n tó wá pé ń sìn ẹ bá fẹ́ kí n máa lọlé kí n paṣẹ́ yẹn tì, I don't mind.
Ó dà ẹ Dàpọ̀, ó máa ń fún olówó oúnjẹ ṣá? Orí ìyàwó ẹ̀ òpè. Dàpọ̀, orí ìyàwó ẹ̀, orí ẹ̀ òpè rárá. Kí ni ayé wo lóbìnrin wa báyọ̀ lóhùn ẹ bọ́kọ̀ olówó wàhálà ó yẹ tó ń lọ tó ti máa rówó ẹ tó ń bá gbógun kí gbogbo eléyìí. Ó máa ṣẹ̀mí o. Ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀mí tí mi lè dáríjì ẹni pé kò sọ fún un. Má dispose ẹ fún o, má sọ àṣírí ẹ fún o. Obìnrin lọ dalẹ̀, obìnrin lè ké o, kéèyàn má fi náà fobìnrin o, má fi náà fobìnrin o. Òótọ́ ni mo sọ fún ẹ yẹn o, ntí mo sọ fún ẹ ní kò gbà o, o gbọ́?
Yes, sir.
Má sọ fún rárá rárá, kò ní bọ́ sí o, kò ní bọ́ sí o. Ah, mo rí ẹ̀jẹ̀ ọmọ yẹn fún pèmí ká mi nìgbè kọ́ọ̀lù ẹ̀ mọ́. Ah, irú kí lè léyìn náà? Kí lóbìnrin ṣe ń ṣe báyìí náà? Ah.
Ọlọ́run ní balaka yẹn jẹ́ sà. Ẹ dúró sà.
Jọ̀ọ́jà rí Dàpọ̀, inú ń bí mi lọ́wọ́ ni o.
Ẹ ṣe ń sìn ẹ, báwo ni constitution yín, kí ló sọ nípa kíkí?
Ó sọ wípé béèrè béèrè, ẹ bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́, tí wọ́n bá ti béèrè ọ̀rọ̀, tí wọ́n bá ti ṣàlàyé fún ó ti tán.
Ẹ kúlé, uncle.
How are you?
Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun ó gbà ọ́ nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Òun ó pe orúkọ mi, Èmi ó sì dá lóhùn. Èmi ó pẹ̀lú rẹ nínú ìpọ́njú. Èmi ó gbà á. Èmi ó sì bu ọlá fún. Ẹ̀mí gígùn ni èmi ó fi tẹ́ ẹ lọ́rùn. Èmi ó sì fi ìgbàlà mi hàn ọ́. Ọlọ́run, ibikíbi kó wù kí ọkọ mi wà, bá mi gbà jáde. Ó ní kí n ké pè ọ́, ìwọ ó sì dá mi lóhùn. Ọlọ́run, mo sáàdì ẹ ní wákàtí. Bá mi mú ọkọ mi wálé. Ibikíbi kó wù kí Dàpọ̀ wá sí. Ọlọ́run, bá mi gbà jáde nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ. Ò ṣé nítorí pé mo mọ̀ pé o ti gbọ́. Ò ṣé nítorí pé mo mọ̀ pé o ti gbà. Jésù, agbára mi. Àmín.
Awúkọ́kọ́ làwọlé alára, awúkọ́kọ́ làwọlé alára, awúgàgà làwọlé ajérò, awúgàgà làwọlé ajérò. Àwíṣẹ, àwíṣẹ, gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ ó ti dàṣẹ, torí ohùn mi àṣẹ ni. Gbogbo ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ, òun ni ilẹ̀ ń gbọ́. Gbogbo ọ̀rọ̀ tí bá bá wọ Dàpọ̀ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, òun ni kò gbọ́ sí mi lẹ́nu. Hello?
Hello? Hmm?
Níbo lo wà?
Mo wà nílé, mo wà lórí bed.
Ẹ mo fẹ́ rí ẹ nílé mi báyìí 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 báyìí, kó kúrò nílé tó wà yẹn. Mo fẹ́ rí ẹ ní ọ̀dọ̀ mi.
O dẹ̀ fẹ́ kó di ọ̀la.
Ẹ́ mi ò lè dúró dọ̀la o. Mo fẹ́ rí ẹ lálẹ́ lálẹ́ lẹ́ bọ́dẹ̀ ṣe máa rí nìyẹn. Nǹkan tí mo sọ fún ẹ ló máa ṣe, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Okay. As your lordship pleases.
Better. Ohùn mi dàṣẹ, ọ̀rọ̀ mi dàṣẹ, bó dẹ̀ ṣe máa máa dàṣẹ lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Dàpọ̀.
Baby, ibo ló lọ?
Yeah, mo ní láti débi kan sìn.
Jáde lóru yìí?
Ó important tó mọ̀ bẹ́ẹ̀, but it's very very important.
Ibo ló ń lọ?
Kò sí nǹkan kan sẹ́, it's very very important. Ṣùgbọ́n màá fún ẹ.
Kí ló important?
Ṣé o ti ṣí gbójú jọ?
Dàpọ̀, ibo ló ń lọ? Ẹ mà gbà mí kẹ mú màrógò kẹ. Àbí irú kí leléyìí? Ta ló pé ibo ló ń lọ? Ta ni mo fẹ́ pè lóru báyìí? Ah, Dàpọ̀ sí kó bá mi. Ah, Dàpọ̀. Ó máa lọ. Lọ́gànjọ́ òru, ṣé tèmi ò wá bá mi báyìí?
Ah, jọ, má sọ̀rọ̀ jọ, ìyàwó ẹ̀gbọ́n mi ló ń pè mí báyìí sí.
Kí n má sọ̀rọ̀ bí sí báwo? Ìgbà tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń pè ẹ́ pèkẹ́, ó ṣe máa ní kí n má sọ̀rọ̀.
Hello? Ah, bàbá ọkọ mi.
Ó tójọ́ mẹ́ta. Ṣé dáadáa lẹ wà?
Èmi mà nìyẹn. Èmi nìyẹn lọ́wọ́ ọkọ àárọ̀. Ẹ̀rọ alátẹ̀gbọ́n yín fi mí dá. Nǹkan tó yẹ pé ó ti ń lọ fún bíi oṣù kan báyìí. Yeah, ó ti tó one month tí ò tiẹ̀ sí wálé. Èmi náà ṣe gbogbo investigations tèmi náà. Wọ́n ní ọ̀dọ̀ obìnrin ló wà.
Ọ̀dọ̀ obìnrin kan kẹ̀?
Ṣùgbọ́n ọ̀dọ̀ obìnrin tó wà ní mi ò mọ̀.
Ìgbà wo lẹ́yìn ẹ̀gbọ́n wa bẹ̀rẹ̀ sí ní rìnrìn kùnrin báyìí sí?
Ibi tó wọlẹ̀ sí gangan mi ò mọ̀, mi ì mọ̀ obìnrin náà. Tí n bá pè tẹ́lẹ̀, ó máa ń gbé fóònù, but nísìnyí he doesn't even pick my calls.
Anyway, ẹ má worry, èmi máa investigate ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ gangan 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 gangan, I will know.
Ẹ ṣé gan. Ok, ẹ ṣé, yeah, bye. Ọlá! Ọlá!
Ma.
Ẹni tí mo ní kó máa gé koríko yìí. Ṣé kò wà ní?
Ó pè mí mà, ó ní weekend pé ó máa wá gé.
Weekend?
Bẹ́ẹ̀ ma.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ tó sọ pé weekend. Bá mi lọ sí junction kó pe Mustapha ní mo ní kó máa bọ̀ ń sìnsìn kó wá gé koríko yìí fún mi.
Ok ma.
Bí mo ṣe ń sọ báyìí báyìí ni kò lọ.
Ok ma.
Kí ló sọ tó sọ pé lọ́ra sọ́dọ̀ obìnrin pé kìíní kan?
Ó yẹ kí n sọ pé ibi báyìí ló wà.
Nǹkan tí ń ṣe ẹ́. Ẹ tó bá sọ wípé ibi ló wà, ṣó fẹ́ fò débi ni? Ó fẹ́ wá bá mi jà nínú ilé mi ni àbí? Ẹ ń pè kàn mí ṣe.
Àyà kan kí ẹ̀gbọ́n àpá ó gbọ́kọ̀rọ̀ sínú ilé.
Ó bá tiẹ̀ ṣe má stress mi pẹ̀lú nonsense. Can you imagine? Wọ́n sọ fún mi pé kìnìkan kìnìkan gbà kan àwo kan ní kó máa bọ̀, ìwọ ló máa forí ẹ̀ fà. Wọ́n ti sọ́nà, wọ́n sọ pé ẹni tó mọ̀ ni ló ń ṣe ni. Mo blame ẹ̀.
Wọ́n á sọ, máa send location bí tó wà, wọ́n á wá, wọ́n á kàn wọlé, ọkàn ẹ gbé.
Dọ́ fi mí sílẹ̀, wọ́n máa fi ọ̀rọ̀ ńlá mo máa fi ṣeré.
Àṣẹyìn gangan lè kó ẹ dá. Àṣẹyìn gangan ní rúgúdù. Ẹ̀yin ní jíìnì tí ń bẹ nínú ìgò tí ń jẹ́ wáìnì o. Ooo, àṣẹyìn gangan lọ dáadáa. Ọ̀dàdá máa lọ, máa lọ. Ọ̀dàdá máa lọ, máa lọ. Máyà lé mi. Ọ̀dàdá máa lọ.
Darling, kí ló ṣẹlẹ̀ tó ń wò mí bẹ́ẹ̀?
Wẹ́ irọ́, mi ò wẹ̀ o. Wọ́n mi fẹ́ wò.
Òun wò mí bákan bákan.
Mo wẹ̀ ẹ́.
Ó wò mí kékeré o, òun wò mí intensely ni. Kí ló ṣẹlẹ̀ gan?
But kí lè tó love mi náà?
Hmm.
And kí lè tó jẹ́ wípé tó bá wà pẹ̀lú mi nílé mi yìí, tí n bá ń sọ pé wípé ah, máa lọ sílé ó péjọ mẹ́ta tó ti délẹ̀, máa lọ lẹ́kọ̀ọ́ lọ́wọ́ àwọn fámìlì ẹ̀, ò ní dá mi lóhùn, ọ̀dọ̀ mi ṣáà ló máa ranjú mọ́. Why?
What a question. Darling, ṣorí tí mo bá ní kí n máa answer question yẹn láti ìsìn títí dọdún tó ń bọ̀, mí ní dákẹ́ o. Mo kàn máa ṣe comparison kékeré kan ni. Imagine kí èèyàn máa gbénú igbó nínú ìgbẹ́, níbi tó dọ̀tí, ibi tẹ́gbin wà, ibi tí ò dùn, ibi yamayama, ibi yẹ́miyẹ́mẹ́, kí wọ́n á mú kúrò mẹ́ẹ̀, kí wọ́n á mú wá sí GRA, ibi tó yẹ pé everything street light, everything quiet, everything organized, so beautiful, kí wọ́n á kọ́lé kan síbẹ̀, kí wọ́n á ní kó máa gbé bẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ ẹ ṣe rí nínú ayé mi. Inú igbó yẹn, inú ìgbẹ́ yẹn, ibi yẹ́miyẹ́mẹ́, ibi yàmàyàmà yẹn lọ́dọ̀ Ọmọládé tó pẹ̀lẹ́ ìyàwó mi. Ọ̀dọ̀ ẹni peace wà, ọ̀dọ̀ ẹni joy wà, ọ̀dọ̀ ẹ ló dùn, ọ̀dọ̀ ẹ ló dán, ọ̀dọ̀ ẹ ló fine, ọ̀dọ̀ ẹ ni mo love, ọ̀dọ̀ ẹ ni mo fẹ́ wà every time, every moment I want to spend it with you. In fact, kó má jẹ́ n sùn sórí bed, kó ní kí n sùn sórí tiles, tó bá ti jọ́dọ̀ èmi ò mind, màá sùn.
But ṣé ìyàwó ò ní bínú ṣá?
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Tí òun bá ti bínú, tí inú ẹ bá ti dùn, that's all I want. Mi ò care. I love you. That's all. That's all that matters. I want To spend the rest of my life here with you.
I love you too. And I'm happy you are here.
Thank you, darling. Má fi mi lẹ́jọ́. Mo lè kú o.
Mo promise ẹ wípé èmi náà ní fi ẹ́ sílẹ̀ and I will always love you.
Don't, if you leave me, I can die.
Ọlọ́run ní jẹ́, you won't die.
Okay, o ṣé.
Baby, mo dẹ̀ ní ìdẹ̀kọ́ kékeré kan.
Kí ni kí ló need?
Just small change. Mo ní bóyá bí 1 million.
Ah, ẹ̀rù dẹ̀ ti bà mí. Ah, 1 million. No. Okay. Torí tí ẹ náà mo ṣáà ń ṣe díkiri pé o lè need it anytime. Ṣorí tí n bá ní kí n lọ máa withdraw ẹ díẹ̀díẹ̀ fún ẹ, because mi ò lè withdraw 1M at a go, ó lè máa tẹ́ lọ́rùn gbà. 1131.
Ó kí n mú dání sọ́dọ̀ mi, kí n lò ní anytime tó bá wù mí.
Yes, anytime. Ó mọ tó máa ṣẹlẹ̀. Bóyá kúkú keep ẹ̀ sọ́wọ́. So that oníṣẹ́ máa bí mi lè po onídòògùn kan. Tí n bá kàn ti ń ṣiṣẹ́, tí n bá ti ń acquire owó, màá máa fi sí account. Tó bá ti fi sí account, máa lọ change number tí ó ń rí alert so that wàá kúkú máa mọ̀ pé okay, owó ti wọ bẹ̀. Tó bá dẹ̀ ti fẹ́ lò, wá dẹ̀ gbà. Tó bá dẹ̀ ti ń tán, ẹ̀ṣẹ̀ tó máa ṣẹ̀ mí ni pé tówó bá ti ń tán bẹ̀, or tówó yẹn bá ti ń reduce, kó má sọ fún mi. So that màá lè mọ̀ pé má lè jára mọ́ṣẹ́.
Thank you.
I love you. I don't want you stressed.
I love you too.
Ọ̀rọ̀ yìí máa ti fẹ́ sùn báyìí o. Ti fẹ́ sùn, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wò sá, ọ̀rọ̀ kí la fẹ́ ṣe báyìí kan. Ẹ̀yin lẹ́kùn lórí ẹbí o, ẹ̀yin lè máa mọ nǹkan tá a máa ṣe. Torí bẹ́ẹ̀ mi ṣe wáyé, mi ò lè ṣe anything, kò tẹ̀sí nǹkan tẹ́mi lè ṣe. Ìyàwó rẹ̀ pọ̀, wọ́n fẹ́ sun pa sí mi lọ́rùn gan ni o. Wọ́n ń ké gidi gan bí ọmọ kékeré ni o. Ìdí nìyẹn tí mo ṣe gbé wọn lẹ́yìn wá sí ìpàgbé kí n wá mú wọn wá bá yín kéde mọ nǹkan tá a máa ṣe sí. Wọn náà gan ti wá sọ́dọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn rèé o.
A máa ń pọ̀rọ̀ ẹ̀ lówè, ó máa ń láronú. Ẹ Mọ́ládé, àbí wọ́n ní àìdí nǹkan tó rò pa lè ṣe?
Dájú mi ò mọ ọkọ tà lè ṣe. Kì í ṣe ìjọ ìbọn mi wọ́n kọ́ mi ní. Ẹjọ́ ibikíbi tó wù kí Dàpọ̀ lè wọ ẹ̀bọ̀ wọ Dàpọ̀ jáde, ẹjọ́ sá.
Dàpọ̀ wá parọ́ fún mi, ìwọ Dàpọ̀ wá parọ́ fún mi. Tó bá gbọ́ nǹkan tí Dàpọ̀ sọ.
Ọ̀dà.
Ànàbẹ̀rẹ̀ tó ànàpántọ̀ físà ni. Mi ò ní kọ́ kó ti dàgbà, mi ò ní kọ́ kó ti máa túrọ̀, kò gbé ní o. Àbíkàkọ̀, wo bí máa gba ọ̀rọ̀ kíkọ́, mo fún ẹ 20 minutes, bá mi nílé mi nísinsìnyí. O gbọ́? What? Hmm?
Kí ló ṣẹlẹ̀?
Dàpọ̀ lóhùn wá mi.
Dàpọ̀ lóhùn wá.
Olóhùn ní táyì. Ẹ̀rù bá ṣe ìyá ẹ̀kọ́ lọ́kàn, ẹ̀kọ́ lọ́kàn, wo bí wo bí wo bí wo bí wo bí, ẹ̀kọ́ lọ́kàn. Ọ̀rọ̀ yà ń pè lówó o ti láró mú báyìí. Èmi ni máa jáde sí báyìí, èyí má wọ̀ mí.
Fisáyọ̀. Fisáyọ̀.
Ta ni yẹn?
Fisáyọ̀, kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Ah, ṣọ́jẹ̀ ló pè mí ni. Báwo ló ṣe ń ṣayé bẹ́ẹ̀ yẹn? Ẹ́ owó wọlé tó ń sìn, ó wá ń yí mi, ó ń yí mi. Ah, èmi jẹ́ ni mo fún ẹ, èmi mo link ẹ pẹ̀lú ẹ̀gbọ́n mi. Ṣé mi mọ bóyá ń lọ, ṣọ́jẹ̀ ló pè mí ni?
Ṣé o gbádùn ṣá kápẹ́bù àbí kí náà ń pè é náà? Ṣé mi ló wá sínú ilé mi ló wá ń ṣe fatafata eré kankan nìkan? Ṣé o gbádùn ṣá? Mo sọ pé èèyàn fún mi lówó, ó jẹ́ wá ń pariwo lé mi nínú ilé mi, abẹ́ ìgbà mi.
Èmi ń pariwo lórí lórí owó, owó délẹ̀ ń sìn, owó délẹ̀ ń sìn, ó wá ń ṣe, òun ṣe, òun ṣe bákan, òun ṣe, òun ṣe up and down. Ṣé bóyá ń ṣe kan nìyẹn? Èmi mo mú èèyàn yìí bá fún ẹ, èmi mo link ẹ pẹ̀lú èèyàn yìí, ó lè wá ń yí mi báyìí. Wò ó, jẹ́ kí n sọ̀kan fún ẹ. Ẹni tó mú àti wáyé olùnàgún ló máa mú àti lọ ẹ̀. Tó ti yẹ ẹ, àná àti rọ́ọ̀mù gángan ìwọ Fisáyọ̀ kò ń ṣe ìyẹn èmi kápẹ́bù. Tó ti yẹ ẹ, èmi mo link ẹ pẹ̀lú ẹ̀gbọ́n mi, bọ̀ jẹ́ kí n sọ fún ẹ. Ẹni tó ń ṣerú eléyìí, nǹkan tó ju wọn rí, wàá rí.
Ṣé mi ló ń pòwe fún? Ó dà pé nǹkan tí ń ṣọpọlọ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o ti rí? O sọ pé mo cold, mo cold náà nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo sọ pé Fún mi lọ́wọ́, oníwó fún mi tipátipá, òkè wá gé mi lọ́rùn kó agbowó lọ́wọ́ mi.
Kò lè fún ẹ lọ́wọ́ sí i, bọ̀ wá rí, màá jẹ́ kó mọ̀ pé ẹni tó ń ṣerú eléyìí ó ní nǹkan tó ń ṣe wọ́n.
Jọjọjọ kúrò Kò wá gé mi lórí ìgbà kò fi ṣòwò, abẹ́ máa gbọ́ ọ̀rọ̀, ó introduce mi sẹ́yìn, kò kówó fún mi, kí ni wàá ṣe sí yẹn?
Má worry.
Ọlọ́run tó yẹ kí túrẹ́sẹ̀ ń bí báyìí. Ìwọ jù wọ́n, ṣé o mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ ni? Màá jẹ́ kó yí ẹ ní èní yìí wípé kékeré kọ́ ni mo fi jù ẹ lọ, torí Akérédolú ti fi ohùn mi ṣàṣẹ. Gírígírí wo, gírígírí wo, ṣàṣàkúmọ̀ṣà, ṣàṣàkúmọ̀ṣà. Jù wọ́n láti òní lọ, ó tún jẹ́rò ayé mọ́, ó tún gbádùn mọ́ títí tí èmi Fisáyọ̀ tí màá fi dáríjì ẹ̀. Ohùn mi dàṣẹ, ọ̀rọ̀ mi dàṣẹ, bẹ́ẹ̀ ni. Kékeré ló pé máa bá wọ́n máa bá títí ẹjẹ́ máa dín pẹ̀lú ẹ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọ̀sán kankan ní kan ní àwọ̀ ayé, odidi mọ̀dẹ̀, àwọ̀ òdi ọ̀run, láwọ̀ràn láwọ̀ òfun, ọ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ láwọ̀ ẹsẹ̀, òbírípo lẹ́gẹ́lẹ́gẹ́ láwọ̀ ẹni mẹ́rin ọ̀run tún ayé, àrògbéjíjẹ gbénájẹ sọgídẹ́rù láwọ̀ ẹni mẹ́rin àjìjà orò, àbàtà gbẹ́lẹ̀rù gbódò mi, òfin rẹ́sú rẹ́sú ojú oró bojú làwọ̀ olẹ̀, bí gúnugún bá lálà igúnugún àjorí, àkàlàmàgbó lálà àkàlàmàgbó àjẹ̀dọ̀, adìyẹ làlá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni.
Àrígbàjà, ẹ máa kọ̀tínú kọ̀tínú.
Ah, bàbá, ẹ máa lẹ.
Àwọn àdé o.
Ah, kí ló dé? Ẹ yóò sọ fẹ́ yẹ kókò bọ̀.
Wàhálà ti dé gidi ni o. Lóòótọ́ kò yẹ kí n wá bí ó yẹ kí n pè ní. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣe tí mo lè sọ lórí fóònù o. Iná ń jó ló fún àmùkòkò burúkú burúkú o.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Dàpọ̀ ni o. Dàpọ̀ àbúrò mi ò ní o. Dàpọ̀ wálé mọ́ o. Mi ò mọ tó ṣe o. Tá a bá dẹ̀ pé agbé kọ́ọ̀lù àwọn tó fẹ́ gbé kọ́ọ̀lù wọn agbé kọ́ọ̀lù. Ìyàwó ẹ̀ wá fẹjọ́ sùn mí. Mo á halẹ̀ pé àà lọ́wọ́ kan ló bá bá mi bí n bá pe Dàpọ̀. Wá bá mi bí onítẹ̀mí mo sọ Dàpọ̀ wá o.
Dàpọ̀ wálé.
Dàpọ̀ wá ẹ gbà mí o.
Ẹni sùúrù, nítorí tó bá wúni lójú àbẹ̀lẹ̀dá ẹni léèrè ni. Asá lolo, arìn lolo, asá kùbẹ́, arìn kùbẹ́ kùbẹ́, òun ní ṣèṣù ọ̀dàrà tí ń jagun tiẹ̀ tí ń jẹrí ayé. Ìtẹ́ ọba mo dúró lórí wọn ò gbọ́dọ̀ jagun ọba tì. Ìtẹ́ òmùlẹ̀ ni mo dúró lórí wọn ò gbọ́dọ̀ jagun òmùlẹ̀ tì. Ìtẹ́ òṣùgbó lárí náà dúró lórí wọn ò gbọ́dọ̀ jagun òmùlẹ̀ tì. Dàpọ̀ wọ́dà.
Bí ó ṣe lówùúrọ̀, yóò ṣe lọ́jọ́ alẹ́ o. Ọ̀rọ̀ àgbà yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Ìmọ̀ kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Kétékété kò má ṣe dúró lórí mi. Ẹni tá ń pè ní fọlọ́nṣọ́ kò yẹ kó fọkàn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ogun ọgbọ́tẹ̀lẹ̀ kì í parọ́ tó
Má yẹ kí omi má yẹ kó tà sí mi lára o. Ṣé orí mi àbọ̀ orí mi ń jókòó? Ok.
Ṣé ó ń jò ní?
Ṣó gbádùn ṣá? Ṣọ́pọ̀lẹ̀ ò máa lọ sódì. Mo ní kó pọnmi ní àti àárọ̀. Ó ń pọnmi sínú àpẹẹrẹ yìí kò kún. Àbí? Ṣòtìrí ìtọ́ tí mo kù sílẹ̀ yìí tó bá gbẹ kó tó pa àpẹẹrẹ yìí kún, wàá rí ìyá wàá pè ní bàbá ẹ̀. Ó ń ṣe bẹ́ẹ̀ tó ti gbà Sátidé lọ́wọ́ ẹ̀ tó ti gbé Sunday lé lọ́wọ́. Má jẹ́ kó kún, wàá rí mi wò bí ìran.
Má bínú jọ, mo kàn fẹ́ béèrè question kan ní jọ torí Ọlọ́run. Ó ti ń lọ bí ẹ̀ẹ̀mẹ́sàn-án tí mo ti pọn mi sínú apẹ̀rẹ̀ kó dẹ̀ kún, mi ì dẹ̀ dúró. Kí ló ṣẹlẹ̀?
Ṣé nǹkan mi ò máa ṣe ẹ́? Mo ní kó pọnmi sínú apẹ̀rẹ̀ yìí kó kún. Ṣé ò gbọ́ mi? Ó dà kó fẹ́ rojú pípọ́n mi. Mo yìí bẹ́ẹ̀ ṣe léré látàárọ̀ ni. Ìwọ bá pọn kún.
Má bínú torí
Àní má pọn, má pọn kún.
Iṣẹ́ yá. Iṣẹ́ yá.
Má pọn kún. Arí mi wò bí ìran.
Iṣẹ́ yá.
Ni mo bẹ́ẹ̀ ṣe.
Elédùmarè. Iṣẹ́ máa
Fún mi ìkún.
Mi ì rí nǹkan kan.
Ẹ gbà mí.
Mi ì rí nǹkan kan.
Ẹ paramọ́, ẹ paramọ́. Inú ìgbèkùn ayé ni Dàpọ̀ wà. Yóò sì nira fún láti jáde.
Àrínájà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi. Jọ̀ọ́ kí la fẹ́ ṣe tí Dàpọ̀ máa fi jáde?
Òyì kì í tẹ̀sẹ̀ kọ́yàn bàìbàì. Inú lòyìí ti ń kọ́ ni wá ti fi dójú ti fi dé gbogbo ara. Lájí tọ́tà láyé ti dáyé, tẹ́rìgì ọ̀run ti ń sẹ̀. Bọ́rọ̀ bá wú ni lójú tó fẹ́ dàrú, ẹbọ là á fi káàdì ẹ̀, ẹbọ lágbè.
Èló lẹbọ yẹn máa cost wa?
Yóò ná atẹ́gbẹ̀rún 5.
Ṣe rí tí Dàpọ̀ ṣe báyìí? Ṣe mi máa tó kó 5,000 lẹ́ẹ̀bá àbí?
Nítorí àáfowó ra gbogbo ohun tá a lò tá a fi ṣẹbọ yìí náà ni.
Ẹ́ mo ti gbọ́.
Àbí ká fowó ra ohun tá a lò tá a fi ṣètùtù ọ̀hún. Bá a bá ti ṣe tán, bá a bá ti gbẹ́bọ ọ̀hún tán, tẹ́bọ ti fi tẹ́bọ ti dà. Àṣàṣì ó pa lásàsì, ẹbọ rèé pẹlẹbọ. Kí ni?
Àrínájà gba mẹ́ta.
Bàbá, ẹgbẹ̀rún 3 yóò ká nǹkan kan.
Ẹ kí lè fẹ́ rà? Ẹ 50 naira ní ń tatari, 70 naira ní ń tẹyin, ó dẹ̀ lé pọ́nlé, ó lè ná 500 naira tán ní gbogbo tó wà lẹ́yìn.
Ẹ rò bẹ́ẹ̀.
Ẹ fòbí ọ̀wá ṣoore kan fún mi, Àrínájà. Tí Dàpọ̀ bá ti jáde.
Ẹ wò mí, Dàpọ̀ ó jáde. Bá a bá ti lè gbé tutù ìta àti gbẹ́bọ ìtẹ́bọ ti fín tẹ́bọ ti dà. Àbọ̀rọ̀ mi ò yé, ẹbọ ó pẹlẹ́bọ, àṣàṣì ó sì pa lásàsì.
Tó bá ti jáde tán, èmi àti ẹ máa jọ dìnnú 70,000 máa ní mo náà o.
Èló ní jẹ́ báwọn?
70,000, ẹgbẹ̀rún 10 lọ́nà ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje.
Lọ́nà méje.
Lọ́nà méje, àjọba àpín náà ni.
Èyí ò wọ́pọ̀ jù. Ó ti dáwọ́ nù.
Tí ẹ lè fi survive nìyẹn, wèrè yẹn, wọ́n ń fún yẹn lówó ẹ̀. Mo ti gbọ́.
Dàpọ̀ wálé. Ayé pàdíkò là á gbóhùn ẹja fàyàfàlà mọ̀ níjò. Bí iná bá jó lóko mọ̀jà láti délé wòyìn.
Ẹ jẹ́ ṣé ẹ bínú? Ẹ má bínú. Ẹ bí ẹ ṣe kọjá lára mi yẹn ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa ṣé ẹ bínú mà?
Mi ì bínú sà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, nítorí wípé Bíbélì sọ fún mi wípé ègbé ni fún ẹni tí a fi iṣẹ́ rán tí kò jẹ, ègbé dẹ̀ ni tí ẹni tí a kò fi rán tó sọ pé Ọlọ́run sọ pé. Màmá wa, ẹ má bínú, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé ẹ ní ọmọ kan tó wà lórí àìsàn báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Mo rí wípé ẹ ń sáré kiri gẹ́gẹ́ bí abiyamọ.
Ṣé sọ?
Mọ́mí wa, ṣe máa gbóòótọ́ kẹ́ ẹ sá eré láti ìsinyìí di ọdún tó ń bọ̀, kì í ṣe solution nìyẹn o.
Ah.
Ma.
Mo ń gbọ́ sà.
Bí ẹ̀mí Ọlọ́run ṣe ń sọ fún mi, kẹ́ ẹ ná owó tó kún sí ogun odindi ilé kan tó kún, kò ń ṣe solution. Ma.
Mo ń gbọ́.
Ọmọ yín tí ẹ̀ ń wò yẹn, ó ti lọ fi gọ̀ǹgọ̀ fa nǹkan tọ́wé òtò. Ó ti lọ já ilé agbọ́n. Ma, ṣe máa gbóòótọ́, bó ṣe wà yẹn, tẹ bá fẹ́ solution, gbogbo eré tẹ̀ ń sá kiri kọ́ ni solution. Ẹ lọ bá, ẹ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sí ọmọ, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, tó bá lè jẹ́wọ́, tó lè fi ẹnu ara ẹ̀ sọ nǹkan tó lọ fọwọ́ ara ẹ̀ fà, then àláfíà Ọlọ́run á dé.
Ẹ má bínú sà.
Yes ma.
Ẹ ní pé àfi tó bá jẹ́wọ́, tó bá dẹ̀ ti jẹ́wọ́, ara ẹ̀ máa yá.
Lágbára Ọlọ́run tí mò ń sìn. Ma, ẹ tẹ́ nínú, ẹ jẹ́ kó jẹ́wọ́. Ṣé ẹ bínú?
Rárá sà.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Tó bá ti jẹ́wọ́, ara ẹ̀ máa yá.
Òtẹ́rẹ́rẹ́ àwọ̀ ayé, ọ̀tàràrà àwọ̀ òde ọ̀run, èmi ti mẹ́kú ṣẹbọ, Arínájà mo ti mẹ́ja ṣẹbọ, àkùkọ gàgàrà pẹ̀lú òbúkọ tó gbó káká ni mo fi ṣẹbọ lọ́tùfẹ̀. Bí gúnugún bá lálàá, igúnnugún àjọrí, àkàlàmàgbọ́ lálàá, àkàlàmàgbọ́ àjẹ̀dọ̀. Bádìyẹ bá lálàá lálàá, àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn, ńlá di ògògò màgáfi dọ̀tún fẹ̀. Ọ̀tún ayé ẹgbẹ́bọ ìlọ́ mi o, òsì ayé ẹgbẹ́bọ ìlọ́ mi o, ọ̀kọ́kọ́ ayé ẹgbẹ́bọ ìlọ́ mi.
Kí mọ̀ kó má gbọ́dọ̀ jọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ kó má ṣe dúró lórí mi.
Ẹ gbà mí, ibo lẹ ti ń dún?
Ẹni tá ń pè ní
Tá ń bẹ́nu òkùnkùn tí ń ta fàṣí mọ́lẹ̀?
Kò yẹ kó fọkàn gẹ́gẹ́ pẹ́ ogun.
Ìwọ wọnú. Èmi ti di kí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ̀n lójú ajá, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, mo dẹ̀rù jẹ̀jẹ̀, òjì kùtùkùtù ká pọ̀ là lọ́wọ́ ọjọ́ tí Ayé ọjọ́ náà ṣọ̀pọ̀n náà bò ó. Bẹ́ẹ̀rùn bá yọ alẹ́ wọ̀nàwọ̀nà dọ́rùn mẹ́lẹ́gẹ́dẹ́ bá sọ ìdí mẹ́rin àsìtágùn gbọ̀rọ̀ débẹ̀. Èmi ò gbé lẹ̀.
Ìmọ̀ kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ.
Ó tó. Kò bá wọn wá kan ò lè bá wọn lọ adágún omi ò ní bẹ́ẹ̀rì sàn. Alákànní bẹ́nu odò tí ń dún yàkàrà yàkàrà yàkàrà. Èmi ò gbẹ́bọ̀ yìí lẹ̀ kò sì ní wun mí. Ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ o. Ọ̀gẹ́rẹ́ afọ́kọ́yẹrí alápòore tọ́wọ́ máa ráyé pẹ̀lú alápòkà. Ọ̀gbẹ́ni nìkì tí ń gbẹ́ ní mìbí kàlòkàlò. Ẹgbẹ́bọ̀ ìlọ́ mi. Kíbi ó bó níbi. Àṣàṣì kó pa lásàsí dànù. Bẹ́ẹ̀ bá yí di ẹ̀wò tí yóò ta. Èmi mo wí bẹ́ẹ̀. Mo ti mẹ́kú jábọ́. Mo ti mẹ́ja jábọ́. Àkùkọ gàgàrà òkúkọ tó gbọ́ káká ni mo fi jábọ́ lọ́sùn.
Má ṣe dúró lórí mi. Ẹni tá ń pè ní fọlọ́nṣọ́ kò yẹ kó fọkàn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ogun ọgbọ́ tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Àwọn dáadáa ń bẹ lóde o. Àwọn títí wọ́n ti bàjẹ́. Wọ́n wá kúra. Kí wọ́n gbọ́dọ̀ jọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ kò má ṣe dúró lórí mi.
Tani? Tani ṣe ilé fún mi? A kì í pagún, a kì í jẹgún, a kì í fi igún bọrí. Mo wá di igún lónìí, kó má rí mi fi ṣe nǹkan kan. Apárí ṣòro kì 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 tó kìtì ọ̀gán bá jí, orí ara ẹ̀ ló ń jìn. Gbogbo nǹkan tó ń ṣe lónìí kó dà sórí ẹ̀. Àṣẹ́gun kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Gangan lè kú ẹ̀dá.
Àyà mi ò.
Àṣẹyìn gangan ni dúdú. Ẹ̀yin ní jíní tí ń bẹ nínú ìgò tí ń jẹ́.
Excuse me.
Àyà mi ò. Àyà mi ò.
Sorry.
Ah!
Sorry, kí ló ṣẹlẹ̀? Kí lèmi ṣe bí báyìí?
Jọ, èmi ẹ máa jẹ́wọ́, máa kà, èmi ni mo di ẹ mọ́lẹ̀, tí mo sún ẹ mọ́lẹ̀ bí ẹran, tí mo jẹ́ kó lọ sáré ọ̀rọ̀ fámìlì àtìyàwó ẹ̀. Èmi ni, kò sí nǹkan tí mo bí ẹ tó kò ṣe fún mi. Gbogbo owó tí mo ń gbà lọ́wọ́ ẹ̀mí ìgbà lójú lásán. Mi ò gbà lójú lásán, ògùn ni mo ń lò. Yẹ́ èmi jọ jọ yẹ́.
Okay, ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́? Ọmọládé ńkọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Oyi, oyi, ọ̀tọ̀.
Jọ̀ọ́ jọ̀ọ́.
Èmi ni mo ṣe yàn.
Ẹ gbà mí o.
Èmi ni o, èmi ni mo ti sọ léde mọ́lẹ̀. Mo ti sọ léde mọ́lẹ̀, mi ò jẹ́ kọ́rọ́nà lọ. Mi ò jẹ́ kọ́rọ́nà lọ, gbogbo nǹkan tí mo ń bí ẹ̀rọ ìlú bá ṣe fún mi. Èmi ni o.
Jọ̀ọ́.
Ah!
Àṣìṣe ni, mi ò mọ̀ mọ̀ ọjọ́, torí Ọlọ́run, jọ̀ọ́. Jọ̀ọ́, ẹṣọ́ ìyá wa, you know I love you so much. Jọ̀ọ́, ẹ bá mi bèrè, jọ̀ọ́, àṣìṣe torí Ọlọ́run, ẹ kú, jọ̀ọ́.
Ẹ wò búrẹ́dà pọ̀, àṣìṣe kọ́, ẹ ti gbọ́, àfọwọ́fà yín ni ojú yín ti jáǹsìn. Ẹ wá náà ṣìṣe ní iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù kọ́, kó tó jẹ́ fún ìyàwó yín ò dáa kárí gbọ́ kẹgbọ́ o.
So nǹkan tó dẹ̀ yẹ kí wọ́n máa tún sọ ní àbí? Ẹ́ ṣé wọ́n yẹ kó bá mi bẹ́ẹ̀ ni?
Àgbẹ̀kẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àti bí ẹnujọ́ mẹ́ta yìí, òun lára ẹ̀ ò ti yá. Àmọ́ ibi tí mo gbé lọ àná alánà yìí ló ṣe sọ̀rọ̀. Wọ́n wá ní ó ní nǹkan kan tó fẹ́ sọ.
Títa kọ́ yìí.
Ẹ wò ó ju títa lọ. Nígbà tó a dẹ̀ gbé tá a béèrè, wọ́n wá ní àfitá wá débi báyìí.
Kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, òun ló jẹ́ ká wá bí báyìí.
Ẹ̀yin bá ti sọ fún wọn nílé kí wọ́n dẹ̀ wá sọ fáwa.
Ẹ wo, kò létò yẹn. Òun náà fẹ́ wá bá mi bẹ̀yàwó mi because àwọn méjèèjì wọ́n close gan-an, mo mọ̀ pé wọ́n close gan.
Ẹ wo, ẹ Dàpọ̀, a kì í ké mọ́ onígẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún mi. Ó gbọ́ jọ́sàn tó fẹ́ sọ.
Ẹ rárá o, kì í ṣe bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe jẹ́ o. Ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Àǹtí Mọ́ládé gangan ni mo ṣẹ̀. Lọ́jọ́ tí mo kọ́kọ́ rí ẹ̀yin àti wọn papọ̀, ojú aláṣẹ́wó ni mo fi ń wò wọ́n nítorí pé mo ti rí wọn bì kan rí.
Ẹ gbọ́. Ojú ẹ̀ lélẹ̀.
Bàbá àgbàlagbà, good to see you, my brother.
Hey, for Juwon.
Àgbàlagbà, good to see you.
Ọba Juwon, good to see you too. Báwo everything?
Wẹ́ a manage bàbá.
Ah ah, ojú ẹ̀ lélẹ̀.
Ẹ àná tí mo dé ni mo béèrè lọ́wọ́ daddy, àwọn á ní pé ẹ ti wá sí ní site yín.
Àbí o, àbí o, wo.
Ẹ gbìyànjú o, ẹ ń gbọ́.
O ṣe, o ṣe, kékeré lọ́lọ́run ṣe lélẹ́yìí.
Ẹ̀gbọ́n, ẹ gbìyànjú gan o.
Àbí akọni ká forí pamọ́ síbí.
Àdúpẹ́ fọlọ́. Ẹ̀gbọ́n ní ẹ.
Ìwọ náà o ní láti ṣe ìran sílé o.
Ẹ kò sí wàhálà.
Ẹ̀hẹ́, ilé lélẹ̀, àjòjì ní gbogbo ọ̀hún yẹn. Hey, Siri. Yeah, àwọn alálejò. Yeah, jù wọ́n rè. Yeah, kẹ̀ cousin mi, okay. Àgbọ̀. Mọ̀ pé wọ́n máa wò ó pé o tún ti dé oní family. Rántí ọ̀nkú bá déjọ. Tó máa ń sọ òyìnbó. Tó máa ń ṣe, "I'm not gonna take that. No, ìyàwó mi, you have to kneel down."
Oh, ìyàwó kú ẹ̀ olóyìnbó.
First son wọn lè.
Ẹ rà mà.
Ah, bàbá ọkọ ni wọ́n nìyẹn. Ẹ káàbọ̀, ṣe wà dáadáa?
Jù wọ́n lórúkọ ẹ̀.
Ẹ̀gbọ́n, nígbà yẹn nìyẹn o. Ìgbà yẹn náà ń pè mí ní Juwon, but for now, Mr. Capable ni.
Oh, Capable.
Bẹ́ẹ̀ni.
Oh, that's fine. Of course, I know you're capable to do anything.
But honey, ṣó feel pé ká mú wọn wọlé and show him around?
All right, all right.
Okay.
Capable.
Bàbá àgbàlagbà.
Ẹ káàbọ̀.
Oh God, so good to see you. Seriously.
Ní mo ti rí woman yìí rí níbì kan. Báwo ni mo ti mọ woman yìí o?
Ah, manager, ẹni à ń wá lọ, ọ̀nà là ń kó, ẹ̀yin náà ni mò ń wá bọ̀.
Èmi rèé o.
The manager. The manager.
Capable, fi yọlẹ̀.
Ojú ló sì wú báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè sùn mọ́jú lálẹ́ àná.
Ṣáájú sùn mọ́jú ni tó sọ pé èmi lè sùn mọ́jú.
Bọ́ ìjọ ò lè fẹ́ wá jáwọ́ nù.
Jáwọ́ nínú kí ni?
Ìjọ ò lè fẹ́ jáwọ́ nínú gbogbo àwọn ọmọ tẹ̀ ń kó kiri yẹn?
Capable, mi ò lè jáwọ́. Ó mọ̀ pé àwọn ọmọ yẹn gangan ni iyọ̀ ayé ni. Wo ó lè bá ìlòkè tí máa ń jà kú. Ó tún kú tó, ó tún dénú ẹ̀gúsí, ó tún wà mọ́wọ́. Àwọn ọmọ ẹni yọ ayé.
Bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọmọ kéékèèké kéékèèké, ìjọ ẹ ti wá upgrade tó di level pé irú tí mo rí pẹ̀lú ìlànà yẹn tó sì gbọ́nlẹ̀ tó dúró tán yẹn.
Iṣẹ́ wo ni?
Tí mo rí pẹ̀lú ìlànà.
O ṣé ṣe Mọ́ládé ni ẹ?
Ẹ báwo lè ṣe fẹ́ mọ orúkọ ẹ?
Ìwọ náà mọ, inú mi dùn pé o mọ̀ mí pé mi ń jẹrú ẹ̀. Ìyẹn wáṣẹ́ wà ní irú yẹn kẹ̀. Irọ́, irọ́, irọ́.
Èmi náà mọ̀ ẹ ní láti fẹ̀kọ́ tanná fún mi jẹ, bọ̀ ó yé mi, ó yé yín.
Capable, ṣe farabalẹ̀. Ṣó fẹ́ nà mí ní tí bá sọ tọrọ fún ẹ?
Mi ìkú lè nà yín.
Kò ṣàṣẹ́gun ẹ, kò dẹ̀ ṣàbúrò ẹ. So mi ò kò sí kan tó kàn mí àti ẹ, iṣẹ́ ló wá wá, ṣùgbọ́n mò ń ṣe gangan wọ fúnra ẹ mọ̀.
Bọ̀ èmi ṣáà mọ̀, èmi mọ̀ pẹ́kùn ní.
Ìkọ́ máa tó dé.
Kò sí wàhálà ẹ̀gbọ́n. Nǹkan tẹ́ ní kí n wá fún ni mo wá fún mọ́rẹ̀ ẹ̀gbọ́n.
Ẹ yọ ṣe wàhálà, wà lọ gbà lọ́fíìsì.
Kí ló dé mo kò ń crack brain mi látàárọ̀? Aláṣẹ́wó ni bọ̀dá Dàpọ̀ tó gbé sílé. Okay. Kò lè possible. Kò lè work láyé. Ẹ ẹni tí mo rí pẹ̀lú manager. Manager. Ọ̀ṣọ́mọgbọ́mọ ta tó jẹ́ pé manager, ọmọ tó bá lù báyìí, ọmọ lù, ó ti máa lu gbogbo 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 àlùbáríkà ara ẹ̀ tán ni. Second one bá lu ọmọ tó bá lò kò ṣe lò mọ́ láyé mi. Kò lè work. Ó wá gbérú ẹ̀, ó wá pákéjì fẹ́ gbọ́n mi.
Ẹ gbà mí, ẹ gbà mí. Ó kú ju wọn ẹ̀gbọ́n kan tá a sọ ń jọ yẹn. Manager, Ṣe ṣọ́ọ̀pì máa rí iṣẹ́ yìí gbà báyìí? Ilé ìtẹ̀kọ̀ ń yí mi káàkiri.
Wo Mọ́ládé, fi ọkàn ẹ balẹ̀. Mo ti sọ fún ẹ pé wọ́n la máa fún. Wo jẹ́ tó wà ní kitchen tẹ́lẹ̀ yẹn, gbogbo àwọn customers wa ló ń complain. Kò sí nǹkan tó ṣe báyìí bí ò fi iyọ̀ já, iyọ̀ ò ní tó, so àdẹ̀ ti lé lọ. Àdẹ̀ ti gbẹ lómi, sọ fọkàn ẹ balẹ̀, ìwọ la máa fún náà.
Ẹ kàn ní kí n fọkàn balẹ̀, kí n fọkàn balẹ̀ náà ni. Mo ṣáà ń lọ, mò ń bọ̀. Ìyẹn ò ní kẹ́ fún mi iṣẹ́ òun náà.
Ok, ṣe bí tabata ti fún ẹ ń ṣe báyìí, ọkàn á balẹ̀. Má worry, mo ń promise ẹ pé wọ́n la máa fún.
Bíbélì gan ni pé ká wádìí ohun gbogbo dájú, ká wá fìdí òtítọ́ múlẹ̀. Ah!
No, ìyẹn tiẹ̀ kọ́ ẹ dúró. Ibò kí Bíbélì kan máa sọ yẹn. Jọ̀jú wọn kí ni tẹ? Ṣé ìwọ ló bá mi choose ìyàwó? No, ṣé wọ́n máa bá mi choose ìyàwó ni? So what's the problem with man? Ṣé ní gbogbo wàhálà ń sìn?
Ẹ̀gbọ́n, problem gangan kọ́ nìyẹn. Problem gangan ni pé obìnrin tó dá wàhálà ìgúnlẹ̀, èmi ni mo gbé fẹ́gbọ́n, àti pé a jọ ń ṣe àpàdé àlùdé lórí yìí ni, a jọ ń ṣàpapín kó tó di pé ìjà dé láàárín èmi àti ẹ̀.
Mo dárò, mo dárò, mo dárò, mo dárò, mo dárò, mo dárò. Ah! Daddy, àárín ọ̀tá ni mo wà, àárín ọ̀tá ni mo wà.
Àárín ọ̀tá. Sọ pé tó ń sọ yẹn òun insult mi ni, òun sọ pé àárín ọ̀tá ló wà, ṣé mi pẹ̀lú wọn ni? Ah! Ju wọn, ayé ẹ̀ dẹ̀ bàjẹ́ bí ayé yẹ ẹ pátá. Tó bá jẹ́ pé kì í ṣe pé ẹbí wa ni, ó yẹ kó kú dànù ni, ká ṣiṣẹ́ pẹ̀fẹ́ kó wọ́n gbó lọ. Ṣé sáyé ni wọ́n ṣe yìí? Ok, orí ìyàwó ẹ̀gbẹ́ kágbà pé orí lóòtẹ́ẹ̀lì, jọ kí ni problem ẹ̀? Kágbà pé orí ọkùnrin lórí ìyàwó ẹ̀gbẹ́, jọ kí ni ìṣòro ẹ̀? Òun aríyàwó ẹ̀ ń bí ìyàwó ẹ̀gbẹ́ níbì kan, jọ kí ló mọ̀ tó lọ ṣe bẹ̀? Tá ló mọ̀ tó rán? Ìwọ ló ń gbọ́ irú yìí, kò yẹ kẹ́ ẹ máa sí níbi tí ìgbéyàwó wà, ẹ máa bá yéèyàn jẹ ni. Ìwọ ló fẹ́ jẹ́ ká rán ìyá ẹ̀ létí tó ṣẹlẹ̀ 20 years ago. Ìwọ ló fẹ́ ká pọ̀ òwe pé òwú ìyàgbọ́n lọ́wọ́ máa sọ yẹ kí wọ́n tó ti dà yìí kó máa túlé. Ẹ má bínú, sọ yẹ kó ti dà yìí kó máa túlé. Ó obìnrin tó sọ yẹn lé oṣù owó tó kọ́ tó tẹ̀sẹ̀ bọ̀ yẹ ó lè tu gbogbo Áfíríkà láti 3 minutes àbúrò àbàkẹ́.
Ẹ máa sọ̀rọ̀ ẹ, ẹ máa sọ̀rọ̀ ẹ.
Dàpọ̀, ojú òní tiẹ̀, nǹkan ò ní bàjẹ́. Ọ̀yà, bẹ ìyàwó ẹ̀ kó apologize fún ìyàwó ẹ̀ immediately. Má dọ̀bálẹ̀, má dọ̀bálẹ̀. Apologize to you know how to apologize to your wife. Ṣé o ti fọwọ́ pàṣẹ ni? Ṣé o ti fọwọ́ pàṣẹ ni? Mọ̀ládé, Mọ̀ládé, mo fẹ́ wọ̀n ní bàjẹ́, ojú òní tiẹ̀. Wọ́n fún ẹ lóbì, òun fewé sí i. Ṣé o gbọ́ bí ẹ tó fún ẹ ni? Ṣé o gbọ́ bí Ọlọ́run tó tún o gbà àṣírí báyìí ni? Ẹ dárí jókòó ẹ kó jẹ́ kí bygone be bygone, okay? Gbàgbé ẹ̀. Sórí wọ, sórí wọ. Sábẹ́ ẹ̀kọ́ dọ́bọ́lẹ́kọ̀ọ́ gbàgbé ẹ̀.
No, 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 ẹ bá jẹ́ kó fọwọ́ kàn ìyàwó mi o. Má fọwọ́ kàn ìyàwó mi o. O gbọ́ ìtò ṣe láyé mi ti tó o.
Wọ́n ní wọ́n fọkàn ìyàwó ṣé wọ́n lù fẹ́ ni? Wọ́n fọkàn ní ẹ̀. Owó náà. Owó rẹ̀ ju ọmọ kan bí. Ọmọ bí. Bọ́ síbí. Dákọ̀. Mọ́láyé ju wọn. Mo mọ̀ pé gbogbo yóò ní bọ́ọ̀sì lọ́nà ìsílẹ̀, but by the special powers conferred on me. Kí ló mọ̀ tí mo wí? Tó ní hùn. Àti olórí ẹbí tó kù fún gbogbo yín bàbá, mo pàṣẹ pé ọ̀rọ̀ tá a pa náà lónìí kò gbọdọ̀ rú mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí máa gbé nígbè rẹ̀ pọ̀. Ẹ di mọ́ra yín. Kó bẹ́ẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí apologize sí ọ̀rọ̀ ìgbọ́n yín. Ojú ò ní tì inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ẹ ní gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Ìgbọràn sàn jẹ́bọ rírú, ẹni tá a wí fún ọba jẹ́ ó gbọ́. Bàbá ń sàkún àwẹ̀ àwẹ̀, ó yẹ ká máa ríran. Bí ó ṣe lówùúrọ̀, yóò ṣe lọ́jọ́ alẹ́ o. Ọ̀rọ̀ àgbà yóò ṣẹ lọ́jọ́ alẹ́. Àwẹ̀ àwẹ̀, ó yẹ ká máa ríran. Bí ó ṣe lówùúrọ̀, yóò ṣẹ lọ́jọ́ alẹ́ o. Ọ̀rọ̀ àgbà yóò ṣẹ Lọ́jọ́ alẹ́. Ìmọ̀ kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò má ṣe dúró lórí mi. Ẹni tá ń pè ní fọlọ́nṣọ́ kò yẹ kó fọkàn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Ogun ọgbọ́ tẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Àwọn dáadáa ń bẹ lóde o. Àwọn títí wọ́n ti bàjẹ́. Wọ́n wá ní.